Party lọ lọ́jọ́ kìíní àná, wọ́n lọ sí wedding ni. Òun ni Akeem ní òun ní pé òun like òun fún òun like òun máa expect kí ọmọ Sisi Alágbo pé ẹ̀kọ́ náà àwọn ọ̀rẹ́ wa kóun dó wọn pọ̀. Òun ni Sisi Alágbo wa pé bèbí yẹn wá sí hotel. Meanwhile, ó dẹ̀ sì wà ní ọkọ, ilé ọkọ ló wà o. Gbogbo fídíò tẹ̀lé, she still in her first husband house. Ilé ọkọ ẹ̀ ni ó wà ń gbà, ilé ọkọ ló wà o, kò ń ṣe pé kíni o, ilé ọkọ ló wà. Yes, ilé ọkọ ló wà. Wọ́n ṣàṣe fídíò, and this video tí mo play fún yín kò ṣe fídíò, mo ṣe fídíò eléyìí nìkan, ó pọ̀ o.
Threesome. Threesome pẹ̀lú ice block. I have the video. Lady yẹn fi fídíò yẹn, ó dìídì wọnú DM mi tó fi hàn mí.
Ẹ̀yin tèmi, ẹ wò ó gbẹnu tán. Mo gbàdúrà fún gbogbo àwa tá à ń wo fídíò yìí, àṣírí wa ò ní tú lórúkọ Jésù o. Ẹ wò ó, nínú fídíò tẹ́ fẹ́ wò yìí, ibẹ̀ ni àṣírí fídíò ìbálòpọ̀ láàrin Ẹnjìnìà Hakeem àti Sisi Alágbo. Ibẹ̀ náà lẹ ti máa rí gbogbo ẹ̀ wò, tẹ́ ẹ tún máa rí gbọ́ bí wọ́n ṣe ń fi ice block tí wọ́n ń fi síra wọn nífùrọ̀. Gbogbo ẹ̀ náà lẹ máa rí gbọ́, lẹ máa rí díẹ̀ wò nínú fídíò tá a fẹ́ wò yìí. Ẹ wò ó, àfi kọ́lọ́run kó máa ṣọ́ wa. Ẹ jẹ́ kí n fi fídíò náà lẹ̀ kí gbogbo wa ká jọ wò ó. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, bí a ṣe ń wo fídíò náà lọ, ẹ bá mi wò sàlẹ̀ níbi tí wọ́n kọ subscribe sí. Ẹ click lé subscribe button yẹn fún wa. Ọ̀fẹ́ ni subscription. Ọwọ́ yín tẹ fi ń bá wa tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Wá ṣàlàyé fún wa. So fídíò yìí wá leak sí first husband ẹ̀ lọ́wọ́. Ìyẹn wá ṣàlàyé fáwọn àwọn family ẹ̀. Òun ló ṣe lè jáde. Ìgbà tó wá lè jáde, ọmọ ọgbọ́n àsọmọgbọ́n tó jẹ́ náà, kàkà kí má ṣe ṣèṣe ayé àfi ṣe ìwọ ló da lébi wù, ó fi ṣe pé ẹni yàrá lògùn gbé, kàkà kí n bọ́ sí street máa yà fẹ́ wọ ni. Òun ló fi fẹ́ Engineer Akeem, Engineer Odobs, Engineer onídòkúdò. Òun ló fi fẹ́ because kò fẹ́ kójú ti òun. Check it, ọmọ 6 months wà lọ́wọ́ ìgbà tó máa fọkọ ẹ lẹ̀. Sisi Alágbo, set camera, jẹ́ kájọ bẹ̀rẹ̀ show. Sorry, ẹ mọ̀ èmi ń tèmi, èmi bá dáadáa, máa fẹ́ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀, máa take time mi, máa gbé kí n má ti ṣe fídíò nípa ẹni náà ni àwọn tó mú ẹ máa jáde sí mi pẹ̀lú evidences ló máa gbé wá fún mi kí ìwọ báyìí, ìwọ báyìí, ìwọ báyìí, ìwọ báyìí, ìwọ báyìí, ìwọ báyìí. Kí báyìí ti sọ̀rọ̀, ìbá ti sọ̀rọ̀ báyìí, máa gbé information ẹ̀ wá, máa gbé láì bá gbàdé wá fún wa. Ìgbà tí bàbá yẹn wá di kúrò, ẹ̀yin èèyàn, ẹ bèrè lọ́wọ́ ẹ̀, kí ló gbé kúrò lé ọkọ? Kí ló gbé kúrò nílé first husband ẹ̀? Ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Fídíò tẹ̀lé, fídíò tó ṣẹlẹ̀ kì í tẹ́tí gbogbo yẹn sọ, fídíò yìí ni ó gbé kúrò lé ọkọ. First husband tó fẹ́ sílé ní fídíò yìí lọ́wọ́ ó wà ń bẹ̀. And it's not only this video, the video is much. Ṣe get ó much gan. Ọba yẹn lè dànù tẹfẹtẹfẹ ní o, ọba yẹn lè dànù tẹfẹtẹfẹ. Ẹ má jà blame ẹ bẹ́ẹ̀ wà lápá mọ nǹkan tó ń sọ, ìyá yẹn mọ nǹkan tó ń sọ. Ìgbà mi náà máa wò ìyá yẹn bí ẹni tó ti máa ń falẹ̀ kọ̀ọ̀kan bọ̀, wọ́n mọ nǹkan tó ń sọ. Do you saw the video? Tó yín burú ni? Ṣé mo ṣe play video tó fún yín sí? Ẹ má ní mi lára. But tap your screen, guys. Drop, kindly drop me out me. Let's go. So ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ẹni kí ló kúrò, kí ló gbé kúrò ní ilé ọkọ àwẹ̀, kí ló gbé kúrò níbẹ̀? Ṣìnà ni, ìdókúdó yìí náà ni, ògbó ẹ̀pẹ̀ ńlá, ògbó ẹ̀wẹ̀ ńlá, oníwọ̀n bá òbò tó ti slack, olóbò bipolar, ọlọ́yọ̀ wálẹ̀, gbogbo ọyàn ti dà wálẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ayé pa, ọlọ́yọ̀ slippers wà disgusting. Àní mo fídíò ìgbọ́n mo kó mi ò lè fi yín ṣe sopi, ó kàn kábi lára ni, mi ò lè fi yín ṣe sopi. Èèyàn máa wo fídíò, èèyàn máa kéèyàn wo fídíò, káwọn èèyàn dìde ń ké yes, ah yes, àwọn people you come, mi ò lè fi yín come. Ẹ dẹ̀tí tó bá ti bèbí ọkọ ẹ dẹ̀tí. Mo tún wá wo gbogbo ẹ̀pọ̀n ọkọ ẹ báyìí níbi ìsàlẹ̀ báyìí. Ṣé pákéjì mi ti dèdè? Mo tún wá wo gbogbo ìsàlẹ̀ ẹ̀pọ̀n ẹ báyìí, ló bá ní funfun. Ó ní kí ló dé, kí ni gbogbo ilé ẹ moisturize okó àtòbó yín, ẹ fi ọ́ìlì pa, ó kàn tó pèsè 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 yín pa pẹ̀. Ah, kò dáa rárá. Ní ọmọ bòdó ẹ má sọ ah ọmọ bòdó ìbọn lè bẹ ẹwọ́n ní kò ní sàbí náà, ṣé kókó dẹ̀ wá ṣé wọ́n kó wá kọ́ wọn pa ni, kókó kọ́ wọn pa ni, ẹwọ́n ní kò mọ bòdó yìí tó ṣe yẹn kọ́, ó kàn ń ṣeré ni tó ń wọlé pìṣìpìṣì, ó tẹ̀ ní oko. Akímù yẹn ní oko, bóyá gbogbo àkímù náà ní oko. Mo ní ẹ̀pọ̀n burúkú ní abẹ́, mo ní ẹ̀pọ̀n. Ìjọ tèmi náà bá máa ká sí odi kan, èmi náà fi èmi náà ti ṣòṣì sẹ́yìn o. Ọ̀tẹ́ bá máa yóò ṣì débi old video náà lè máa rí. Ẹ má wọ̀, èmi náà máa analyse ara mi fún mi, ẹ má wọ̀ yìí. Check it. Tó fídíò yìí ló lè kúrò nílé ọkọ ẹ̀ alákọ̀ọ́kọ́, ìyẹn ọkọ ẹ̀ fi lé dànù.
So ẹ jẹ́ wá sọ why ti fídíò yìí ṣe wá leak fún yín. Ṣé ti sùn? Am I communicating? Am I communicating? Am I communicating? Drop your at me, achieve my life goals, and let's go. This is the main story now. I'm a vegetarian blogger. This is the main story. Ibi tá à ń lọ, ibi tá à ń lọ ládé ìbáyìí sí. Drop me your at me, achieve my life goals, and let's go. Yeah. So why is video if you leak? This is it. So Akeem notice ni pé Sisi Alágbo máa ń ṣe ìranù. Ìranù tó máa ń ṣe ni pé ìranù tó ṣe kúrò ní ọkọ ẹ̀, ó sì continue pẹ̀lú Akeem as engineer Akeem. So ìyẹn wá sọ fún mi pé kó stop gbogbo ìwà dáadáa tó ń wọ̀ kí ṣe bí nǹkan tó ṣe tó fi kúrò ní ọkọ náà ni pé ó tútù ra ọmọ ìṣìnà pẹ̀lú òun báyìí. Ó pé láti máa jump from one place to another, from one guy to another. Nǹkan tó jọ ń jà sí nìyẹn. Ó wá lọ party kan nìbàdàn, fídíò yìí ló wà lọ party, fídíò party ló lọ. Party tó lọ yìí ní fídíò ilé ọkọ wáyé, fídíò bó tún ṣe ń tọ̀dí fún eléré tó ń play, ó bá kọ wájú iṣẹ́ tó ń jùdí fún eléré. Ìyẹn náà tún pé ó tún bá sọ̀rọ̀, ó tún bá sọ̀rọ̀, kò gbọ́. Wọ́n á ní wá nígbà táwọn ṣe yí vibe fẹ́ ṣe show kan nìbàdàn, wọ́n á ní kó gbé àgbo wá. So àwọn wá rí ní pé à ebi yìí ó ti ọwọ́ tó ń gbẹ́rẹ́ ọjọ́ mẹ́ta yìí, ó ti ń like ó ti ń go far far, ó ti ń meet àwọn èèyàn, ó ti ń meet àwọn èèyàn like àwọn ọkùnrin tó yẹ kí top top bọ́ọ̀ ìwà tó tí ò bá jáwọ́, fídíò táwọn jọ ṣe tíbi sọmọ yẹn, ó máa dà síta kí gbogbo ẹ̀ kúkú dàrú. So bàbá yìí wá create group, báwọn wá ń ṣàlàyé fáwọn tiẹ̀ tọ́jọ́ wà bí ẹbí, bí ara family friends, wá pé òun ló wá dá fídíò sínú group yẹn. Time tí Sisi Alágbo máa bẹ̀bẹ̀ ní kọ́kọ́ mi dáríjì mi, má bàyè mi jẹ́, má ṣe kíní kan, àwọn èèyàn ti save fídíò. Ọkọ wá dìde tẹ̀ kúrò ní group yẹn. Now bí fídíò yẹn ṣe kàlásì ni bó ṣe túká, bó ṣe ẹ kí ló máa pe English yìí, ló máa pe English yẹn, bó ṣe túká nìyẹn, ejaculate àbí kí lè ń pè, bó ṣe lọ nìyẹn. So that is it o. Ìbínú ló jẹ́ kí Akimu post fídíò sí link sí group. Ìbínú ló jẹ́ kó post fídíò. Màá tí ìyàwó máa fi bẹ̀bẹ̀, àwọn èèyàn ti save fídíò, wọ́n dẹ̀ ti ń pè kiri. That is the end of Akeem and Sisi Alágbo story. Ẹ̀yin èèyàn tó bá fẹ́ gẹnu sínsìn, ẹ lè má bọ̀. Ọmọ yẹn ò ní ìtìjú, ọmọ yẹn kò ní ìtìjú. That girl is so useless, ó useless gan. Ó máa ń dán, máa ń wà lórí burúkú, lórí burúkú obìnrin ó ní tí ó tún polówó àgbo. Kí n play sound, kí n play ọtí ọtí, send me message lórí WhatsApp, kí n dà sí ẹ, wọn lọ wo fídíò kó jẹ yẹn, kó lọ fi come.
Baby, look here.
Ẹni tó sọ "Baby look here" yẹn, Sisi Alágbo ló sọ "Baby look here", wá fọwọ́ ẹ̀ ṣe báyìí, "Baby look here" ní Akeem lọ́ba look here.
Mo ń bẹ́ ṣìnà. Èmi náà fi fídíò tèmi náà sí.
Ẹ get bẹ́yẹn, mo bọ̀ ṣe get bẹ́yẹn. Ọkọ yẹn ní bá mi ṣe fídíò, bá mi ṣe, òun náà wá ní à èmi náà ṣe fídíò tèmi náà sí.
Èmi náà fi fídíò.
Ẹ máa gbọ́.
Mo ń bẹ́ ṣìnà. Èmi náà fi fídíò tèmi náà sí.
Yípa yípa, ó ṣe, ó ṣe, ọmọ mi lárúbá ìka, ó sọ rere. Ó sọ rere ọkọ mi. Ṣé ti ọba yẹn fún kàkà so ìtẹ́mi wo ilé yàtọ̀ sí ìtẹ́mi wo lànà ìtẹ́mi wo Sisi Alágbo sùn báyìí, ẹ ní pa mí, wọ́n bọ̀, mo fẹ́ demonstrate fún yín ni. Sisi Alágbo sùn báyìí, ó sùn báyìí, ó kẹsẹ̀ mẹ́ kékeré yẹn sùn ẹ̀fẹ̀ báyìí, òbú ẹ̀ wà, ó ṣe báyìí, ó ṣe báyìí, òun àti gẹ́ẹ̀kejì yẹn. Sọtọ́kọ bá ti yọ ogó kúrò ní Sisi Alágbo, á tún ti bọ ìkejì. Ah, infection làwọn ọmọ yẹn fi ń ṣeré, disease ló fi ń ṣeré. Àtọ́kọ àtìyàwó yín, disease lè fi ń ṣeré, diseases tó ń ṣe disease, diseases lè fi ń ṣeré. So èyí tí mo wọ̀ ní àná yẹn nìyẹn. Eléyìí tó bá fún mi láàárọ̀ yìí wá yàtọ̀, kọ̀sìtà àná yẹn, okó yẹn ń yọ okó báyìí, tó bá ti yọ okó báyìí, ó máa tì bọ́ nù òbò kejì, tó bá tún tì bọ́ nù òbò kejì, á tún ṣe kíni, ó tún wá fi ice block, wá fi ice block sórí òbò náà, ìyẹn náà máa yé parí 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 parí. Oríṣiríṣi Ẹ máa gbẹnu bọ̀, ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́ ìkẹwà sọ̀rọ̀. Mo ti sọ nǹkan tó ṣẹlẹ̀ tí fídíò fi leak síta. Ìdí tí fídíò fi leak síta yẹn, kò gbọ́n sọkọ ẹ̀ lẹ́nu. Ọkọ ẹ̀ dẹ̀ threatening ẹ̀ pé òun máa da fídíò táwọn jọ sí tv sàn, ó máa da síta tí ó bá change. Ó dẹ̀ fìbínú da síta. Ibẹ̀ ní fídíò sí leak. Kò sẹ́ni tó send fóònù yìí, kò sẹ́ni tó send. Ọkọ ẹ̀ gbọ́ngbọ́ngbọ́n, Akim, ẹnjìnìá Akim gbọ́ngbọ́n, òun ló leak fídíò síta. So ẹ máa bọ̀ lókè.
Eke èmi ní ìdí fídíò yẹn ni o, bàbá mi.
10,000.
ASAP.
10,000.
Ṣé Akeem aṣẹ́wó yẹ ìwọ gan? Ó tún lọ tún wò, ó tún tún wò.
Ó kó mi ò lè.
Jọ, first video yẹn gangan ló ṣe kókó. Eléyìí mo ti wo eléyìí, but first video yẹn wà.
Ẹni ẹsẹ̀ lè sí fún mi once ni mo dẹ̀ ń drive lọ́wọ́ lánàá yìí, ó kà mí lára, ó kà mí lára. Mo yé ó bóda wọ́tà, ó fẹ́ òbò ẹlẹ́ni, gbogbo ọyàn ẹ̀ báyìí tí wàá slip.
Ó ti ẹ ó dàbí slippers.
Ọyàn ẹ ti flat wáyé, ọyàn kejì yẹn sì dúró. Ọyàn kejì, ọyàn títí alágbọ̀n yẹn nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́.
No, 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 kò tiẹ̀ ṣe, kò ṣe é fà gan.
Ó kàn ní body, ó kàn ní shape tó dáa ni.
Ó tẹ bóyá make up tó kún ṣá.
Ó yẹ flat.
Ó pẹlẹbẹ gan o. Ah, bàbá yẹn gan try. Ah, bàbá yẹn dòdò kúdò o.
Ọba yẹn ó mọ ọkùn, ó dẹ̀ ní ẹkùn. Àwọn akíìmù máa lóko lọ́wọ́, àwọn akíìmù máa lóko lọ́wọ́.
Ah, ó tẹ títí mọ orúkọ ẹ̀, ó tún ti mọ pé Akeem ló ń jẹ́.
Akíìmù ló kúkọ ẹ̀.
Àbí wọn náà ó tún tù wò ní Akeem ayé ti ó tún tù wò. Ah, ṣé ó ń ya tó ni? Ṣé ó bọ́ àtòmí náà ló ń ó bọ́ àtòkó náà ló ń dún bẹ́ẹ̀?
Ẹ.
Ah.
And baby yẹn, ó ṣe bí gbà pé nǹkan yẹn ò rí. Ó kàn jáde, ó ń sọ̀rọ̀ bó ṣe wù ú, bí gbà pé kò ṣe rí, pé irọ́ náà pa mọ́. Seriously, mo ti jẹ́ lọ, mo rò pé irọ́ náà ń pa mọ́ ni.
Ọ̀pá wọn mọ̀.
Ọmọ, ó lọ fà o.
Ó ga o.
Bọ baby yẹn lọ́kọ̀ kó síta, baby tó ṣe threesome yẹn gangan kẹta yẹn.
Bọ̀bọ̀ yẹn, baby tí wọ́n kọ̀ kó bá yẹn sí tìjú.
Wọn ò ní tìjú, bọ baby yẹn lọ́kọ̀ kó síta.
Wọn ò ní tìjú rárá àtọ́.
Na AI.
AI ni o.
Ní AI kí ni?
Mi ò mọ̀ pé Sisi Alágbo yẹn useless gan báyìí o, very useless human being.
Kò tiẹ̀ lójú tì gan, ó tún wá ń polówó àgbo.
Fantasy ló ń pè.
Ẹ ń polówó àgbo, mo rò pé irọ́ náà pa mọ́.
Fantasy, fantasy ló ń pè, fantasy.
Ìyẹn ṣe fantasy kí ni?
Bá ṣe ń ṣe ń lè bòmí, bá ṣe ń ṣe ń lé ilé yín, bá ṣe ń ṣe ń lé yín, èèwọ̀ bòmí ni fantasy ló ń pè iṣẹ́ yẹn. Ó ní fantasy fún àgbo.
Ó dẹ̀ ń rẹ́rìn. Òun gangan ló kù ṣọpọ̀ ẹ̀ ṣe kíní yẹn o.
Ó dẹ̀ tún parọ́ pé àìní.
Òun gangan ló kù ṣọpọ̀ ẹ̀ ṣe kíní yẹn.
Ó ń ṣe bí ẹ gbọ́n tí mo sọ ni, fídíò yẹn kò ń ṣe recent video.
That means pé kò kí ń ṣẹ̀ṣẹ̀ ṣe nìyẹn, ó ti ṣe
Na old video. Èmi kọ́ ló ti ṣe gan.
Fídíò tó lè kúrò lé ọkọ alákọ̀ọ́kọ́ lélẹ́yìí.
Ọmọ.
Imagine.
Kò ń ṣe fídíò, it's not recent video, 2 years ago, na old video. Fídíò yìí lọ pẹ̀lú ọ̀rí first husband yẹn tó fi lè bọ́ta kún lé.
Oh.
Okay, something similar lọ ọkọ ẹ rí tẹ́lẹ̀ tó fi lè jáde.
Ẹ o.
Má níbi lára.
Ẹ àwọn bíi tó bá máa find out bí mechanic ni bọ̀bọ́ yẹn máa jẹ́.
No, engineer ni.
Engineer ni. Tó bá fẹ́ lọ ọmọ bẹ́ẹ̀ yẹn.
Fídíò Yìí first husband ní fídíò yìí lọ́wọ́, nǹkan tó jẹ́ kókó lé ọkọ, ọmọ 6 months wà lọ́wọ́ ẹ̀ náà kó tó kó lé ọkọ náà tó fi lọ fẹ́ Akeem. Ó wá kókó lọ fẹ́ engineer, kàkà tó kàkà tó kú bá jẹ sìsì máa fi ṣàwádànù ni.
Ìyẹn náà wá gbé wàkúgbà wọn wá wẹ́ ṣá.
Ìwọ òun ló lè kó lé ọkọ náà, ṣe bóun ló ní kó ṣe fídíò káwọn ṣe fídíò.
Ẹ kó
Ó wá kúkú lọ fẹ́ ní kẹ́ wọ́n ṣàlùlé mi kún lé ọkọ tẹ́ kúkú wá fẹ́.
Ọkùnkùn wa jọ ń ṣe papọ̀ náà láti gbà yẹn.
That video now, òun ni engineer tó wá lò against her again now.
Ẹ bọ̀, báwo ni first ọkọ ṣe rí tí ò bá link? Báwo ni ọkọ ti tẹ́lẹ̀ ṣe rí?
Ọkọ ti kọ́kọ́ rí lórí fóònù ẹ̀ tẹ́lẹ̀.
Ooo.
Ọkọ ilé ẹ̀ ní fídíò yìí lọ́wọ́ tipẹ́tipẹ́. Fídíò tọkọ ilé ẹ̀ ní tó lè kúrò, kò ń ṣe fídíò yẹn ò ṣẹ̀ṣẹ̀ ó ti pẹ́. It's not the ó wà ní ọkọ tó fi ṣe fídíò yìí kan, ó wà ní, ó sì wà ní ọkọ ẹ̀ ńgbà yẹn tí ó sì ń do engineer yìí.
Mo lọ fa o.
You know the ex-husband will be laughing and that or Akeem first wife sef, ìyẹn náà màmá rẹ̀ mi báyìí.
Ẹ but the guy himself fucked up now. But that's wickedness, pure wickedness ni bringing out such video. Òun gan ojú ẹ̀jẹ̀ wà ń bẹ̀. Ah, wẹ́ẹ́ àfi customer sí dáadáa ṣá.
Ah, yeah, exactly. Àfi customer.
The guy will see more customers. Á dẹ̀ àwọn èrò tó máa follow ẹ̀ dáadáa, tó máa fẹ́ jẹnu iṣẹ́.
Àní kò tẹ̀ ṣe bíi pé kò ṣe bíi pé fídíò yẹn get to her, like ó tún polówó àgbo. Look at, no, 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 àwọn olówó àgbo lọ́wọ́ ẹ̀.
Àwọn ẹgbẹ́ tiẹ̀ náà ló máa ràgbó lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin wọn lẹ́wọ̀ àgbo lọ́wọ́ ẹ̀? Ó wá polówó àgbo TV sọ̀mù, àgbo TV sọ̀mù, àgbo tẹ̀.
Ẹ ṣe bọ́ọ̀nù ẹ̀ náà, àwọn tó bá lọ àgbo náà lọ́wọ́ ẹ̀ náà, bọ́ọ̀nù wọn ṣe máa rí nìyẹn. Because ah, ọ̀yàn yẹn, bàbá yẹn ń ṣàyò, kí ló fi fẹ́ tẹ̀ ń bẹ̀? Ọ̀yàn tó ti dàbí slippers yẹn. Wo èkè, èmi ò fi ẹ́ lẹ̀, mo rò pé bọ́.
Threesome.
Threesome pẹ̀lú ice block. I have the video. Lady yẹn fi fídíò yẹn, ó dìídì wọnú DM mi tó fi hàn mí, tó ń play ẹ̀ ni. Ṣó fẹ́ gbọ́? Mo ní nọ́mbà ẹni tó fún mi, mo ní fídíò ẹni tó fún mi, mo rí face ẹni tó fún mi, mo ṣe record ẹ̀ sílẹ̀, mo ṣe record ẹ̀ sílẹ̀. Wọ́n ní kí n put. Ẹni ọlá súnmọ́ mi níbí, torí ìsúnmọ́ ni là á mọ̀ ṣe ẹni. Ìyá ẹni ọlá, ìyá abiyamọ ayé, ẹ súnmọ́ mi níbí, torí ìsúnmọ́ ni là á mọ̀ ṣe ẹni. Mo sọ fún yín wípé tí mo bá fi ẹnu mi, eyín mi tó pọ́n tó ń rùn yìí, tí mo bá fi gé búrẹ́dì fún ẹ, tàbí tí mo bá fi bu gàrí sí ẹ lẹ́nu, jọ torí Ọlọ́run lè túnú, tí mo bá fi sọ̀rọ̀ fún ẹ, mo ní kò gbà á. Mo ní Ọlọ́run fún mi ní ẹ̀bùn kan, tí mo bá wo sàkún ibi tọ́rọ̀ lọ, mo lè sọ fún ẹ, bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa rí. Ṣé wá rí ọ̀rọ̀ yìí ní ìtẹ́ mọ̀ pé ibi tó máa já sí rè, ṣùgbọ́n mo mọ̀ wípé ibi tó máa kángun sí láti ilẹ̀, mo mọ̀ pé kò lè dà ní ìṣọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó bá ní làákàyè, tó bá gbọ́ ọ̀rọ̀ tí ìyá Ikima sọ ní ọjọ́ yẹn, níbi tí jìgólò yìí wà, gbogbo ẹnu mi ló gbà báyìí, mo lè pè é bẹ́ẹ̀, àti tí ẹni ọlá wà, ṣé ẹni pé mo dárúkọ àti tí jìgólò fúnra ẹ̀ ń sunkún, ẹnjìnìà kọ̀rẹ́ wọ́n tú àwọn àṣírí kan fún mi lọ́jọ́ yẹn. Ẹ̀rọ gbogbo yín bọ́ síta mẹ́wàá lákàá fi ẹ́ ṣe godmother, ó tú àṣírí ẹ̀, màá tú àṣírí ẹni ọlá ẹ̀ sì máa kí. Ọlọ́run ò ní jẹ́ káṣírí èèyàn ti ọwọ́ mi tú. Gbogbo kinní ni mo ti rí, gbogbo ẹ̀ ni mo ti gbọ́, gbogbo ibi tó ń lọ. Mo kàn wú ẹ̀yin ìyá òṣì tẹ́ ẹ sọra yín di ìyá ẹ̀ lọ́sàn-án gangan, tẹ́ ẹ wá mú sábẹ́, nítorí wípé mo sọ fún yín pé giver ni ẹni ọlá. Ẹni tí ò bá ní integrity, tí ò bá ní dignity, tí ò bá ní làákàyè, tí ò bá mọ nǹkan tó ń ṣe, tó bá bá ẹni ọlá rìn, wàláhì á jẹ dòdò, kò ní lè sọ òdodo. Ìyẹn náà fẹ́ ṣe fún mi. Gbogbo owó tó fún mi láyé, owó iṣẹ́ mi ni. Mo dẹ̀ sọ ibi tó dáa sí, mo ní ẹni ọlá is a giver. Ojú ẹ̀ nìkan ni ò lè yọ sílẹ̀ fún èèyàn. Irú wọn ló dẹ̀ máa ń fẹ́ ìfẹ́kùfẹ́. Irú wọn tó bá lọ́rẹ̀ẹ́, tó bá yan ìyá tí àwọn yẹn bá jẹ́ oníjẹkújẹ, oníbàjẹ́, wọn ò ní lè bá wọn sòótọ́ ọ̀rọ̀. Mo ní ẹni ọlá, I can't say because you are respectful or you are a giver kí n má bẹ̀ sòótọ́ ọ̀rọ̀. O tún ti ṣí ọkọ yàn. This is not the right person for you. I know your dirty past. Mo mọ ibi tó o ti ń bọ̀, mo mọ ohun tó o ti ṣe, ó wà lọ́wọ́ mi tó jẹ́ wípé ará àta ò gbọ́dọ̀ gbọ́. You promised me you were going to turn a new leaf. O ní o fẹ́ fi mí ṣe role model, o fẹ́ kí ìgbésí ayé ẹ̀ dá. Mo ní rárá, kì í tó o bá fi mí ṣe role model, kì í ṣe bó ṣe ń ṣe role model rèé. You are not a saint. Kì í ṣe pọ́nmọ dáadáa ni ẹ fẹ́ kàn fẹ́ kan tẹ́lẹ̀, ṣùgbọ́n olóò fẹ́ tún ìgbésí ayé ẹ̀rọ, olóò fẹ́ tún ìgbésí ayé ẹ̀ ṣe, o ní o fẹ́ kí n tọ́ ẹ sọ́nà káyé ẹ má bàjẹ́. Ìwọ náà mọ gbogbo nǹkan tó ti yẹ kó fi ṣẹ̀sín, tó jẹ́ mi ni mo paná ẹ̀, tó jẹ́ pé màmá pariwo lé ẹ lórí, màmá bú ẹ, ìgbà míì màmá lálé ẹ, wà máa sun ẹkún. Ilé tó kọ́ tí ẹnjìnìà kọ̀rẹ́ ń wá bẹ́ẹ̀ ṣí, o mọ bó ṣe jẹ́, o mọ bí mo ṣe lálé ẹ, o mọ bí mo ṣe paná nǹkan tó fẹ́ jáde láti ibẹ̀ tó ń bẹ̀ mí, o mọ bó ṣe bẹ Bùnmi Aṣíwájú sí mi. Tí ìbá ṣe Bùnmi Aṣíwájú, Bùnmi Aṣíwájú sunkún nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Ó ní, "Alájà, sister mi, èmi ni mo kó yín sí, èmi ni mo bá yín sọ wípé kẹ́ dáríjì, kẹ́ fún ní another chance." O mọ ẹni àwọn tó lù ní jìbìtì tó gba owó lórí internet, o mọ ẹni tó lọ gbé níbi tẹ́mi tí ń gbèjà, o tún lọ gbẹ̀yìn gba 2 million lọ́wọ́ lady yẹn wípé òní bá ṣẹjọ́ tẹ́ ẹ fi gba 2 million lọ́wọ́ ẹ̀ ní o mọ̀. Mo dákẹ́ ni. Gbogbo ohun tó forí mi dìre tí mo mú mọ́ra, tí mo ní ẹ̀ẹ̀kan kọ́, tó bá fẹ́ change èèyàn, èèyàn ẹ̀ẹ̀kan kọ́ ló máa change, àbí kì í ṣe bẹ́ẹ̀ ni mo ṣe sọ, tí mo sọ ẹ́ di àbúrò ọ̀sán gangan? Àṣé òun tàn mí ni. Tẹ́jì ní akọ̀rẹ́ àti gbogbo yín tẹ́ fi pàdé, tẹ́ fi fẹ́ra ní òmọ̀. Later on ni mo tó mọ̀ wípé àwọn ọmọ Oyètọ́lá Ọ̀ṣun State ni wọ́n, àwọn ọmọ APC, àwọn group àwọn Táíwò Ọláọ̀rẹ́, Bọ́lá Ọlọ́fin náà lọ mú ẹ babẹ́. Ìgbà tí ẹjọ́ ń tanra yín, tẹ́ ẹjọ́ ń ṣòṣì, tẹ́ ẹjọ́ ń ṣe rádaràda lórí social media, mo dákẹ́. Ọkọ mi ní kí n má sọ̀rọ̀, ṣùgbọ́n mo wá fẹ́ rán ẹ létí ọ̀rọ̀ kan tó sọ. Mo sọ lórí ìkànnì yìí náà lọ́jọ́ yẹn. Ó ní, "Alájà, Nígbà tí tàkọ́ kọ́kọ́ ṣẹlẹ̀ tó fẹ́ bu mẹ́ ẹ lọ́wọ́, tó wá bẹ̀ mí, tó ń roll nílẹ̀ ńlẹ̀ níwájú Àgídígbò tó fẹ́ ṣe fídíò ẹ, wọ́n náà máa ṣe fídíò ẹ. Mo ní kó má ṣe fídíò ẹ. Mo ní mi ń ṣọlọ́run. Òun roll lẹ̀ báyìí, "Alájà, ẹ dáríjì mi, ẹ má jẹ́ káyé mi bàjẹ́." Tọkọ mi gbé ẹ sókè tó ní má ṣe bẹ́ẹ̀ yẹn níwájú obìnrin ẹgbẹ́ ẹ, kì í ṣọlọ́run. Tọkọ mi command mi pé ó yá, o gbọ́dọ̀ máa bá ṣe advert lọ́wọ́, òde gbọ́dọ̀ fi sílẹ̀. O rántí pọ́kọ mi ló command mi tó bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ ọkọ mi? Ṣé o rántí níwájú Àgídìgbò? Mo máa ṣe yẹn tán nígbà tán gbé péèjì ẹ lọ, mo máa bẹ́ẹ̀ wérò sórí péèjì Ẹniọlá. Ó máa gbẹ̀yìn mi lọ lọ́kọ̀. Ìyá Ikí má máa pè mí, ó máa sunkún. Ìyá Ikí má wá bú mi nínú DM ní ó lọ́mọ mi ti gba ọkọ òun tí mo ní kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Mo pe ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, mo ní ẹ fi ìyà jẹ obìnrin yìí. Mo ní mo support polygyny lóòótọ́, mo lẹ́ẹ̀ fi ìyà jẹ obìnrin yìí. Ó ṣe fídíò inú ilé ẹ̀ fún wa, kò sí chair, kò sí tẹlifíṣàn, kò sí nǹkan kan, kò sí nǹkan táwọn ọmọ ẹ̀ máa jẹ. Bí ẹnjìníà ṣe fẹ́ pẹ̀lú ọmọ méjì rèé tó gba igba orí ẹ̀, hairdresser gidi ni ọmọ yẹn tó beautiful. Bí ẹnjìníà ṣe gbọ́ gbogbo ohun tó ní rèé, ilé tán jọ kọ́, bí ẹnjìníà ṣe tà mọ́ lórí rèé. Àbí ibẹ̀ kọ́ la sọ tó sọ wípé ó dákú sórí obìnrin ní hòtẹ́ẹ̀lì, tó ní òkú ẹ̀ ni wọn ò bá gbé, táwọn rush ẹ̀ lọ sí hospital, tó ní bó ṣe ń wọnú DM oní DM nìyẹn, tó ń tòsí àwọn obìnrin olóbìnrin, tá a tún wá blackmail irun wọn tó bá ti ní sex video wọn lọ́wọ́. Ojú ẹ̀kọ́ ló ṣe sọ. I still have the recording, I have everything. Mo dẹ̀ bẹ́ẹ̀ wí pé o kò tí ì pẹ́ jù, o ò lè fẹ́ bọ̀bọ̀ yìí. Ṣebí mi ni ẹnjìníà sọ wípé kó attack? Ṣebí mi ni jìgólò bẹ̀rẹ̀ sí ní sọ wípé kó attack? Ó sọ lọ́jọ́ yẹn, ó ní tóun bá tún ṣe tán, tọkọ mi bá fi mí lẹ̀, èmi lòun máa pàpà wá bá sùn. Àbẹ́mi kọ́ ló ń dọ̀tí lémi? Ọkọ mi pé alọ Ìbàdàn, ọkọ mi pè sínú mọ́tò bí one hour ló fi rọ́wọ́ àsì fún pé fi ayé ẹ fún Ọlọ́run, you a Muslim, wẹ̀ jánábà, máa kírun, kó dẹ̀ ṣe déédéé láàrin àwọn ìyàwó ẹ̀ méjèèjì, fa ojú ìyá Ikima mọ́ra, kò dùn nínú. Ṣebí ọkọ mi ò ló wá bú tó ní èjìká ní ṣọ́ọ̀bù, èjìká ìsọnù. Gbogbo àwọn ìyá ẹ̀ tó yàn lórí social media ṣẹ̀bọ̀n ń drag mi ni. Mo fọwọ́ lẹ́rán, mo mọ̀ wípé ọjọ́ ọ̀rọ̀ máa tó mi tẹ̀ wá mọ̀ pé ó máa yá tó báyìí, mi ì dẹ̀ mọ̀ wípé ó máa jinlẹ̀ tó báyìí. Ṣùgbọ́n ó léèyàn kan tí mo fẹ́ call out. Mo kàn ní rán ẹ létí ni, ọ̀rọ̀ ẹ kan ni mo fẹ́ fi rán ẹ létí tó kó lè mọ̀ wípé mo rán ẹ létí nínú fídíò tí mo ṣe ń gbà yẹn. Ó ní àlájà nígbà tó ń bẹ̀ mí níwájú Àgídìgbò, ó ní tí ẹ bá ń bá èèyàn ṣe tinútinú, tí ọ̀nà èèyàn yẹn bá ń da, onítẹ̀ni yẹn bá wá dà yín, ó ní ẹni yẹn ò lè rí ojú rere Ọlọ́run, ó ní gbogbo nǹkan á bàjẹ́ fún Ẹniọlá. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ wípé màá rán ẹ létí? Ṣé o mọ̀ pé o ti rí ìbínú Ọlọ́run báyìí? Ṣé o mọ̀ pé ìbínú Ọlọ́run ti dé báyìí? Ṣé o rí wípé ẹ̀sìn damage control lẹ fẹ́ ṣe? Tó bá jẹ́ fídíò àti wà àtọkọ ẹ níbi tẹ̀sí bá jọ ṣe pọ̀, àágbèjà yìí threesome, threesome pẹ̀lú ice block. I have the video. Lady yẹn fi fídíò yẹn, ó dìídì wọnú DM mi tó fi hàn mí, tó ń play ẹ̀ ni. Ṣo fẹ́ gbọ́? Mo ní nọ́mbà ẹni tó fún mi, mo ní fídíò ẹni tó fún mi, mo rí face ẹni tó fún mi, mo ṣe record ẹ̀ sílẹ̀, mo ṣe record ẹ̀ sílẹ̀. Wọ́n ní kí n post ẹ̀, mo ní láyé, ọwọ́ mi kọ́ ni ẹ̀sìn Ẹniọlá ti máa jáde. Yàtọ̀ sí wípé Ẹniọlá kó jẹ́ ọ̀tá mi gan, mi ní gbé fídíò yẹn jáde bọ́. Mo mọ̀ wípé fídíò yẹn sì máa jáde. Òmòrè tí mo lè ṣe é, contact ẹni tó share ẹ̀, tẹ́ bá fẹ́ arrest ẹ̀, wà lọ́wọ́ mi. Mo tún lè ṣe é lóore yẹn, torí wípé a lè sọ wípé nítorí tiẹ̀ bàjẹ́ ká sọ wípé ohun tẹ́ni yẹn ṣe dáa. Ṣùgbọ́n mi ìrò bóyá ẹni case o, torí ọkọ ẹ náà ló post ẹ̀ sórí group chat. Akeem ló post ẹ̀ sórí group chat. Àmọ́ bóyá ó ń bẹ ẹja nínú ilé lọ́jọ́ yẹn ni, bóyá ó ń blackmail ẹ lọ́jọ́ yẹn ni, bóyá ó ló fẹ́ fi ilẹ̀ lọ́jọ́ yẹn ló fi group tẹ create láti bully mi. Ibẹ̀ l'Akeem ló post ẹ̀ sí tí àwọn yẹn ti rí. So kì í ṣe wípé wọ́n hack fóònù ọkọ ẹ, má ṣe damage control. Bóyá ó wá bẹ́ẹ̀ ni immediately ló ṣe ẹ̀rọ àrímú bẹ̀, bóyá àwọn èèyàn ti record ẹ̀. So ẹ lè má ní case. Akeem Adéṣọlá, engineer Koren, òun ló post ẹ̀ sórí group chat according to what we heard. Ẹniọlá, ṣòra yí ẹ lóde àbúrò rẹ nígbà tí mo sọ wípé àwọn tó fọkọ sẹ́wọ́n ló yẹ kó lọ́yàn ní rómọdé, kì í ṣe mi. Ṣé o rí pé Ọlọ́run fún mi lọ́rọ̀ sọ lórí ọ̀rọ̀ ẹ̀? Ṣé o rí pé ojú tì ẹ́? Ṣé o rí pé o ṣẹ̀sín? Mo mọ̀ pé òní sì ju ọmọ elépo ni ẹ́, ṣùgbọ́n ṣé o rí pé o wá kúrò lórí alágbo tá a mọ̀ ẹ́ mọ́, tá Abẹ́ polówó tí gbogbo ayé mú ẹ mọ́, wá do ní content creator ìsọnù, o lose focus. Sórí pé o ti ṣìyàn, kò kúkú dúró síbi tó wà gan. Sórí mo kí ìyá kí má kú oríire, congratulations, my lady. Àwọn tó ń dá ẹlẹ́bi, ṣé kò lè move on ni? Wọ́n command ẹ̀, wọ́n manipulate ẹ̀. Ta ló mọ fídíò ìyá Ikima tá Akeem ló lọ́wọ́? Ta ló mọ iṣẹ́ nàbì tí Akeem ti fi ìyá Ikima ṣe tí ìyá Ikima ò fi lè sọ̀rọ̀? Ẹbí mo sọ fún ẹ wípé olòṣì ló lọ fẹ́. Tán bá bí ẹ dá, Akeem, bọ́ síta kó bá mi sọ̀rọ̀. Fídíò ẹ wà lọ́wọ́ mi. Tán bá bí ẹ dá dùn pín. Ìyá ẹni ọlá, mò ń bọ̀. Orí 62 ni màá ti ṣe fídíò tiyín. Mò ń bọ̀.
Gbogbo ohun tó bá ti wà lórí social media, ó ti kúrò ní pé a kì í wò ó. Ohun tó bá ti lórí social media, ó ti kúrò ní pé a kì í wò ó. Ohun tẹ́ ẹ̀ bá fẹ́ kéèyàn dá sí, kéèyàn wò, ẹ gbé pamọ́ sí 6 by 6 àbí 2 by 2 àbí 4 by 4 nínú yàrá yín. Ohun tẹ́ ẹ bá ti gbé wá sórí social media, ó ti di dídá sí. Bẹ́ẹ̀ mi náà bá gbẹ́bí mi wá, ẹ dá sí. Bí n bá gbọ́rọ̀ àwọn ọmọ mi wá, ẹ dá sí. Ohun tá a bá fẹ́ kéèyàn dá sí, ẹ má gbé wá sórí social media. Ẹ fẹ́ trend ni, ẹ fẹ́ káyé mọ̀ yín ni. Bàbá wa bá yín sọ pé bàbá bá yín ṣe àìta bá yín fẹnu sí, ayé sì fẹ́ mọ̀ yín náà ní lórí káyé lè mọ̀ yín ni. Ṣùgbọ́n Mẹ́wàá Láká òun ni èmi wá dá sí ọ̀rọ̀ tó gbé wá ẹ, torí mo rí fídíò tó ṣe, mo dẹ̀ believe pé gbogbo àwọn èèyàn ló ti rí, ó ti ń trend, ó ti lọ viral gan. Ṣùgbọ́n ohun tí èmi fẹ́ béèrè lọ́wọ́ Mẹ́wàá Láká, torí nígbà tí mo wo fídíò yẹn, a lot nǹkan ló wà nú ẹ̀. Ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni pé èwo gangan gangan ló ń dùn bẹ́ẹ̀? Kí ni nǹkan tó ń dùn lórí ọ̀rọ̀ Sisi Alágbo àti Engineer Akeem? Kí ni nǹkan tó ń dùn? Ṣé nítorí pé Sisi Alágbo ó mu ní godmother, ó wá lọ fẹ́ Engineer Akeem láì sọ fún, ṣé yẹn ló ń dùn ni? Ṣé nítorí pé Engineer Akeem ó jẹ́ APC láti Kòròdú, ṣé yẹn ló ń dùn ni? Ṣé nítorí pé Sisi Alágbo ó ti sọ wípé pẹ́pẹ́sẹ́ ń kọ́ o, òun ò Mẹ́wàá Láká kì í ṣe godmother òun mọ́, ṣé yẹn ló ń dùn ni? Ṣé nítorí pé ó pàṣẹ fún ẹ̀hún Sisi Alágbo ẹ pé má ṣe báyìí, má ṣe báyìí, Sisi Alágbo ò gbọ́rọ̀ sí lẹ́nu, ṣé yẹn ni dúdú bẹ̀ ni? Ṣé fídíò ẹ̀ tí wọ́n send sí, ṣé yẹn ló ń dùn ni? Torí nǹkan tó kà nínú fídíò yẹn ó pọ̀, èmi ò tẹ gbogbo ẹ̀, ó kọ̀ tẹ ó pọ̀ rẹpẹtẹ. Àbí nítorí pé Sisi Alágbo ó ní kò ta àgbo mọ́, ó ní content creator ló ń ṣe, ṣé content creator tí Sisi Alágbo ń ṣe yẹn, ṣé yẹn ni ó ń dùn ni? Kò tí ì yé mi. Ìyẹn lèmi ṣe ní kí n wá béèrè lọ́wọ́ ẹ̀. Bákan náà ló tún sọ wípé kí ìyá Sisi Alágbo kó súnmọ́ bí, kí Sisi Alágbo kó súnmọ́ bí, bóun bá fẹnu gé obì fún wọn kán má jẹ́, bóun bá fi bá wọn sọ̀rọ̀ kọ́ gbọ́. Ní èyí tí mo mọ̀ pé ìyá Sisi Alágbo kò ń ṣe ẹgbẹ́ Mẹ́wàá Láká, kò ń ṣe ẹgbẹ́ Mẹ́wàá Láká. Ìyá Sisi Alágbo ò lè jẹ́ ẹgbẹ́ Mẹ́wàá Láká. Ìyá Sisi Alágbo ó máa ju Mẹ́wàá Láká lọ ní ọjọ́ orí, torí tó bá ní kán wò ó, mẹ́wàá ni Mẹ́wàá Láká fi ju Sisi Alágbo fúnra rẹ̀ lọ. Tó ní kán bọ́ síbí, bóun bá fẹnu gé obì fún wọn kán má jẹ́. Ẹ jọ̀ọ́, ṣé Mẹ́wàá Láká ló bí Sisi Alágbo ni? Ṣé Mẹ́wàá Láká kò bí àwọn ọmọ tiẹ̀ tó máa mójútó? Ṣé dandan ni kéèyàn mójútó ọmọ ọlọ́mọ ni? Ṣé dandan ni kéèyàn mójútó ọmọ ọlọ́mọ? Torí ìyá tèmi ló máa ń pa òwe yẹn fún mi, tèmi náà máa ń pa fáwọn ọmọ mi. Mi ò jẹ́ pa fáràta. Ẹ padà sílé kẹlọ́kọ́ Yorùbá. Mi ì jẹ́ pa òwe yẹn fún aráàta pé tí n bá fi ẹnu, kódà mi ì jẹ́ pa fún ọmọ ọlọ́mọ, mi ì jẹ́ pa fún ọmọ ọlọ́mọ. Mo máa tún pa fún àwọn àbúrò mi. Àwọn àbúrò mi, tí n bá bá wọn sọ̀rọ̀, tọ́rọ̀ bá wá ṣe kinní, màá níṣe bí mo sọ fún yín. Àwọn àbúrò mi, ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ mi, mo máa ń pa òwe yẹn fún wọn. Ṣùgbọ́n kí n wá dìídì pa fara àta, báwo ni tèmi ṣe jẹ́? Ẹ lè mú ẹṣin lóodò ni, ẹ lè force ẹṣin pé kó mu mi. Kódà àwọn ọmọ téèyàn ń bí, láwọn ọmọ ọ̀sìn gan, láwọn ọmọ ọ̀sìn, ẹ lè bá wọn sọ̀rọ̀ ni. Tó bá wù wọ́n lọ́ máa gbọ́, tí ò bá wù wọ́n, wọ́n ní gbọ́. Ọmọ tí ò sì gbọ́, abala jí ẹ̀ láàárọ̀, àbá níbi tó fi sí. Èyí tó sọ fáwọn tá a gbọ́, ó ń yé wa. Èyí tó sọ fáwọn ẹlòmíì náà tí wọ́n gbọ́, ó ń yé wọn. Débi pé o máa sọ pé bí wọ́n bá fẹnu ẹgé obì fún Sisi Alágbo kó má jẹ́, bóun bá fi bá sọ̀rọ̀ kó gbọ́, ní títí tèwo, ní títí ọmọ ni, àbí ti àbúrò ẹ̀, àbí ti ẹbí ẹ̀, àbí ti ará ẹ̀, tó wá sọ pé kí ìyá Sisi Alágbo, ìyá abiyamọ ayé, kó bọ́ síbí. Ṣòtì mí ìyá Sisi Alágbo tẹ́lẹ̀ ni, àbí ti pa ní sọ̀rọ̀ wà nú ẹ̀ ni? Bí Sisi Alágbo bá sọ pé wọ́n kọ́ ló bí òun, ó ṣàdáyẹ ẹ̀mọ́ yẹ́ ẹ̀ náà sì dọ́mú ẹ̀ mọ̀. Kí ló ń kọ́ wọn out fún? Ẹ ti dàrú, oníkálukú ti wà láàyè ẹ̀. Sisi Alágbo ti ní òun ṣe godmother àwọn ọmọ, ìwọ náà ti ní kó kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní. Kí ni wá ní wàhálà ẹ lórí fídíò tó send sí ẹ? Tí fídíò tó send sí ẹ, iṣẹ́ tán rún ẹ, tó bá mọ̀ yí pé o lè jẹ, tó bá mọ̀ yí pé ìwọ lè jẹ iṣẹ́ tán rún ẹ, torí pé wọ́n rán iṣẹ́ ni wọ́n send fídíò sí ẹ, ìwọ lọ rí send gbogbo fídíò yẹn sí. Àdẹ̀ tí ì rí fídíò náà, ìwọ dẹ̀ lọ send ẹ̀ sí, wọ́n rán iṣẹ́ ni. Ó dẹ̀ ti sọ fún wọn pé ò lè jẹ́ iṣẹ́ yẹn, àmọ́ ó jẹ́ iṣẹ́ yẹn indirect, ó jẹ́ direct ni. Mẹ́wàá Láká, ó jẹ́ iṣẹ́ yẹn indirect, ó jẹ́ direct ni. Nítorí pé kí ni mo ṣe ní ó jẹ́ indirect, ó jẹ́ direct? Nígbà tó ti send ẹ̀ sí, tí wọ́n ti rí yẹn, ó ti rí pé fídíò ẹ̀ ni, ó dẹ̀ ti sọ fún wọn pé ìwọ ò lè post ẹ̀ o, kò jẹ́ kó sọ lórí ẹ̀. Ó lè máa lùlù òwe lówe lówe lọ́nùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń ju ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́. Ó lè máa lùlù bí òwe bí òwe, ṣùgbọ́n kò jẹ́ kó jáde síta kó máa wá sọ wípé fídíò kan wọ́n send ẹ̀ sí ẹ, ìwọ nìyí ò kí ń bá tèèyàn jẹ́. Báwo Láká, kí nìyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Wọ́n béèrè ní o, kí ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Olóò kí ń ba tèèyàn jẹ́, olóò kí ń tú àṣírí èèyàn, ṣùgbọ́n èyí tó ń ṣe lọ́wọ́ yìí, ṣó ń fi àṣírí ẹni ọlá, ṣó ń fi àṣírí ẹ̀ pamọ́ ni?
Ṣẹ́nu cupboard ló ń bọ̀ ló ń fi àṣírí Ẹni Ọlá Alágbo, Sisi Alágbo, ṣẹ́nu cupboard yàrá ẹ̀ ló ń fi pamọ́ sí ní ìtò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Olóòkì ń tàṣírí yàn, òun tàṣírí yàn, òun pèèyàn lóní jìbìtì, olódùnyàn lórí tí ẹ̀gbọ́n ló ṣe jẹ́. Ìgbà tí Ẹni Ọlá tó bá ń ṣe dáadáa, ìgbà tó bá gbé nǹkan rẹ, tó ń ṣe nǹkan rẹ lórí social media, ìgbà yẹn lẹ máa ń yọwọ́ kọ́wọ́, ìgbà yẹn lẹ máa gbóríṣiríṣi jáde. Bẹ́ẹ̀ ni ìgbà tó jẹ́ pé lòun fẹ́ ṣí ilé bìbà yìí, ìwọ náà ló sọ ní gbogbo àṣírí ẹ̀ lóbò, olóńpọ̀ra mọ́lẹ̀ ní lágídígbò tó ń bẹ́ẹ̀ kó má tàṣírí hun, kí ọkọ ẹ tó sọ wípé pẹ́pẹ́sẹ́ ń kọ́ kó dìde ńlẹ̀, kò ń ṣe Ọlọ́run ṣe máa pora mọ́lẹ̀ fún obìnrin ẹgbẹ́. Ìwọ náà ló sọ bẹ́ẹ̀. Oní if not ní oníjọ́ tó ṣe kíni tó ṣí ilé yẹn, ó ní àṣírí ò bá ti tú. Ṣé bí ilé náà tó ṣí tó ṣe kíní tí gbogbo ẹ lọ, ìjọ́ kejì bíjọ́ kẹta náà ní gbogbo fọ́pọ̀ mọ́yọ̀ tẹ́ fọ́pọ̀ mọ́yọ̀, ṣàṣírí náà wàá tún ní ṣe bẹ́ẹ̀ pàpà gbàṣírí náà ta. Ṣe bí báyìí náà ní gbogbo tẹ́ fọ́pọ̀ mọ́yọ̀ tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́ pé à ìwọ tó yẹ pé o kàn sẹ́yìn godmother ẹ níbi tó wá, o kàn sẹ́yìn godmother ẹ, ó dẹ̀ díjọ́ kejì síjọ́ kẹta, ó dẹ̀ ti di gbàsgbòs gbàsgbòs lórí fọ́nrán. Ó tún lọ ṣáínà, ó dé ta ìdè, ó bẹ̀rẹ̀ sí ní polówó ọjà ẹ̀, ó mójútó ọjà ẹ̀, ó mójútó rẹ̀, kò rán tẹnìkan kan, ó rán ta rẹ̀ lórí social media ẹ̀. Ó tún lọ ṣáínà, ó tún dé sí ta ìdè tó tún ti ń ṣe dáadáa tí gbogbo ẹ̀ tún ti ń lọ. Òun ni ìwọ náà ló fò jáde lákọ̀ọ́kọ́ níbi náà tó sọ pé pápẹ́sẹ́ ńkọ́ ìyá Ikímọ́, ó wá sínú gbá ẹ, ó wá sínú àwọ̀ ẹ, ó lọ́mọ ẹ gba òye ọkọ òun. Ìwọ náà ló fò jáde tó kọ́kọ́ ṣe kíni, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wọ, táwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní wọ pẹ̀lú ẹ̀ lélẹ́yìn náà. Nísìnyí ó ti ṣáìnà dé, ó ń ṣe dáadáa, ó ń polówó ọjà, ó ń ṣe tiẹ̀ lọ. Ìwọ kan yìí náà ló tún gbé fídíò, ló tún sọ pé pápẹ́sẹ́ ńkọ́, débi pé fídíò yìí ọ ti ń send ẹ̀ sáwọn èèyàn tó wà nínú group ti tiẹ̀ fúnra ẹ̀. Ẹ ti ń send ẹ̀ síra yín.
Wọ́n ti
Ó dẹ̀ sọ wípé wọ́n send ẹ̀ sí ẹ, oníwọ̀ ò lè post ẹ̀, ó post ẹ̀ direct, but ó post ẹ̀ ní indirect sí gbogbo àwọn tó wà nínú group chat ẹ. A lot of people ni mò ń rí nínú comment wọn tí wọ́n sọ wípé àwọn ti ní fídíò yẹn, àwọn ti wo fídíò yẹn, àwọn ti ṣe gbá, àwọn ti ṣàwo. Sisi Alágbo Ẹni Ọlá kì í ṣe baby, it's not a toddler, kò dẹ́ jẹ́ teenagers, no, not at all. Adult ni, ó ní life ẹ̀. Nǹkan tó bá dẹ̀ mú ló lè fi life ẹ̀ ṣe. O ò lè la lọ́wọ́ bó ṣe máa ṣe life ẹ̀, o ò lè sọ bó ṣe máa ṣe life ẹ̀ fún o. Wá ní kò lè rí ìyọ́nú Ọlọ́run mọ́. Jọ, ṣé wọ́n ní pa Ọlọ́run? Mo béèrè ní o, ṣé wọ́n ní pa? Ṣé wọ́n ló ṣẹ̀dá Ẹni Ọlá Alágbo tó ń sọ pé kò lè rí ìyọ́nú Ọlọ́run mọ́? Ó ti ṣẹ̀sín lọ́nà wo ló fi ṣẹ̀sín? Ẹni tọ́lọ́run bá fi ṣẹ̀sín, ṣẹ̀dá kan lè fi ṣẹ̀sín ni?
Àtọ́.
Oló ti ṣẹ̀sín, ó ní kò lè rí ìyọ́nú Ọlọ́run lórí kíni? Mo béèrè ní o, kí ló ń dùn ẹ́ gangan lórí ọ̀rọ̀ Ẹni Ọlá Sisi Alágbo? Kò tí ì yé mi o. Èmi fẹ́ kó láyé wa náà ni o. Láyé mi báyìí làwọn Yorùbá sọ pé kinní kan máa ń dùn o nílé Ifẹ̀ o. Kí ló dùn ẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ gangan gangan? Torí gbogbo àṣírí ẹ̀ tó lóò lè tú yìí náà ló ti tú. Ó ti jẹ́ ká mọ̀ wípé ó ń bá àwọn èèyàn ni. Ó ti jẹ́ ká mọ̀ wípé oríṣiríṣi ìwà ìdọ̀tí tó wà lọ́wọ́ ẹ̀, ó ti jẹ́ ká mọ̀. Olóò fẹ́ tún ayé ẹ̀ ṣe, kò sì gbọ́rùn dúró, ṣe ti pa ni. Bí ò bá gbọ́rùn dúró, òde fọmọ lọ́mọ lọ́rùn sílẹ̀, fi yẹ́ ẹ̀ sílẹ̀. Kí ni tìyẹ́ ẹ̀ tó ń sọ pé kí yẹ́ ẹ̀ bọ́ síbí, kí yẹ́ ẹ̀ ṣe gbá, kí ni yẹ́ ẹ̀ rà lọ́wọ́ ẹ̀, kí ni yẹ́ ẹ̀ ṣe fún ẹ? Mo béèrè ní o, tó fi sọ pé yẹ́ kìnnì kan kìnnì kan kìnnì kan, ìyẹ́ ẹ̀ ìwọ ń bọ̀ ní part two. Kí ló fẹ́ ṣe fún ìyẹ́ ẹ̀ ní part two? Irú ọ̀rọ̀ wo ló fẹ́ sọ fún màmá ẹ̀ ní part two? Kò yé wa. Ohun tó bá wà ń bẹ̀ ní kò láyé wa. Ó wá tún sọ kìnnì kan, ó ní congratulation tó ìyá Ikímọ́, ó ní congratulation sí ìyá Ikímọ́, ó nítorí gbogbo àwọn èèyàn ni wọ́n ń ṣe kí ni wọ́n sọ pé kò lè move on. Ó ní kí la mọ̀ tí Akeem, ẹnjìnìà Akeem ti ní lọ́wọ́ níbi iṣẹ́ ibi tó ti fìyà Ikímọ́ ṣe? Kí ló ti ní lọ́wọ́ tá a mọ̀ pé? Torí ìyá Ikímọ́ ó sọ nígbà tẹ́ lọ wípé pẹ́pẹ́sẹ́ ńkọ́, ẹnjìnìà Akeem ó máa wọnú kinní wọn lọ, DM wọn, ó máa lọ toast wọn. Irú ọkùnrin ló ń pobìnrin, irú ọkùnrin ló ń pobìnrin. Wọn ò dẹ̀ force wọn pé kán gbà fáwọn. Kò sọ́kùnrin tó fi okùn sọ́bìnrin lọ́rùn. Ẹ tó bá please ẹni tí ò bá please ẹ ò ní ṣe. Ọlọ́run ti dá pé ìran ọkùnrin ni kó kọ́kọ́ kẹnu sóbìnrin. Nílùú òyìnbó sì ni àwọn òkà kún. Obìnrin náà máa ń kẹnu sọ́kùnrin bó bá nífẹ̀ẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí pé ilẹ̀ Yorùbá tiwa, béèyàn bá ṣe bẹ́ẹ̀, ọ̀tọ̀ ni ohun tán máa pè é. Kódà ọkùnrin yẹn náà, òun bó ṣe máa treat obìnrin nìyẹn. Òun ló fi rí bẹ́ẹ̀ lọ́dọ̀ títí wa. Ìran ọkùnrin ló ń pobìnrin, ló lọ dí inú DM wọn, ló ti ń lọ pè wọ́n. Tó bá wá pè wọ́n tán, á wá ṣe oríṣiríṣi, á ní fídíò wọn lọ́wọ́. Irú kí la mọ̀ tí Akeem ẹnjìníà ti ní lọ́wọ́ tó fi wá ń ṣe kínní, tó fi ń ṣẹ̀rùbà ìyá Ikímọ́, débi pé ìyá Ikímọ́ ń kọ́ kò lè lọ? So congratulations to her. Ń gbọ́, ìyá Ikímọ́, congratulations. Mo ní ìwọ náà tó gbàdùn, tó ń jó, tó ń yí lẹ̀lẹ̀, tó ń yí lẹ̀lẹ̀, tó bá ń tún ẹ̀, ó jẹ́ yé tàbẹ́là. Wàláì, tó bá ń tún ẹ̀, ń tàbẹ́là ni, ó ń tún àbẹ́là ni. Torí mi ìmọ̀ ohun tí ó mú ẹ tó lè move on, no matter àwọn tó kọ ẹ lè ní lọ́wọ́. Ẹ jẹ́ ká sọ pé òótọ́ ni nǹkan tó ń sọ. Ẹ jẹ́ ká tẹ̀ sọ pé òótọ́ ni. Ọkọ ẹ wá ní nǹkan kan lọ́wọ́, dẹ̀ fẹ́ fi ṣẹ̀rù bẹ́ẹ̀ torí pé kò má lè sọ̀rọ̀. Ó jẹ́ tí move on, ó ti ń tajà, face ọjà ẹ, face àwọn ọmọ ẹ. Kí ló dé nínú yẹn? Tó bá dẹ̀ jọ́kọ̀ ẹ ní nǹkan kan lọ́wọ́ náà, ìwọ náà come out kó sọ. Tó bá ti sọ, ó ti parí. Àṣírí tó wà ńbẹ̀, nígbà tí wọ́n bá ti sọ síta, bọ́kọ̀ ẹ bá dẹ̀ máa sọ, wá ní ìyàwó ẹ̀ náà ti sọ bẹ́ẹ̀. Àwọn tó sì máa gbèsè yẹn, bọ́ ti ń gbè yín, wọ́n máa gbèsè yẹn. Àwọn tó máa gbèsè yẹn ọkọ ẹ, wọ́n máa gbèsè yẹn ọkọ. Bí ilé ayé ṣe wà nìyẹn. Bí ilé ayé ṣe wà, oníkálukú ló dá tiẹ̀ mọ́, oníkálukú ló láwọn èèyàn ti tiẹ̀. Ìwọ mẹ́rin alákàwá sọ wípé ẹnu tiẹ̀ gbà á láti pe ẹnjìnìà Akeem, olẹ́nu ẹ̀ gbà á. Oní tó bá tó bẹ́ẹ̀, oníkódún pẹ́kẹ́. Ẹjọ́, ṣé òun threatening ẹ̀ nítorí kò yé wa o? Tó ń lé furu kọ̀kọ̀kọ̀kọ̀ yìí o, ṣé òun ṣẹ̀rù bá ni kó má lè sọ̀rọ̀ ni, àbí kó má lè jáde? Ẹjọ́, ta lẹ́yìn gan? Torí kò tiẹ̀ yé mi. Ta ni yín tẹ̀sán ira yín di gbákejì Ọlọ́run? Mo kàn orí social media. In fact, Ọlọ́run tóbi lọ́ba o, àmọ́ kò lè jọ wá lójú. Ìgbẹ̀yìn ayé, oríṣiríṣi la máa máa rí.
Orí àwọn ẹlòmíì, wọ́n máa máa pera wọn lọ́lọ́run indirectly, wọ́n á máa ṣe bí Ọlọ́run indirectly, tó dẹ̀ mọ́ pé àwọn ò jẹ́ nǹkan kan, ẹ̀dá ò jẹ́ nǹkan kan. Omi ìdọ̀tí, omi lọ́gbọ́lọ́gbọ́, omi ìdọ̀tí, omi ìdọ̀tí tó yẹ pé tó bá ta sí èèyàn lára, èèyàn máa ṣe kí ni? Àtàdánù ni. Omi ìdọ̀tí, àwa sọra wa di nǹkan, a máa wá ṣe kí ni? A máa wá gapá, a máa gapá léra wa lórí. Ẹni tó ò bọ́, tí ò ń ṣe wọ́n ló bí, tó ò kì í ṣe family ẹ̀, ìwọ náà sọ ó ní owó tó fún ẹ, olówó iṣẹ́ ẹ ni. Ó ti gbowó iṣẹ́, iṣẹ́ dẹ̀ ti end níbi tẹ́jọ́ fẹ́ ṣiṣẹ́ sí. Ẹjọ́ kí tún wá ní wàhálà? Kò pè é fúnṣẹ́ mọ́, o ò bá ṣiṣẹ́ mọ́, ẹjọ́ kí ni wàhálà? Ṣé nítorí wọ́n dẹ̀ ti wà lórí social media ń sìn, òun ò gbọ́dọ̀ ṣe nǹkan kan mọ́? Nítorí kò ṣe godmother ń sìn, kò gbọ́dọ̀ ṣe ilé ayé ẹ̀ mọ́? Mo béèrè ní o, mo béèrè ní o. O wá ní kó dún pẹ́kẹ́ onífídíò ẹ̀ lọ́wọ́. Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún kù tó fẹ́ ṣe? Ẹni tó gé lọ́wọ́ àbí tó gé lórí ni tó ń jẹnu wúyẹ́, kí ló tún kù tó fẹ́ ṣe? Fídíò tó send sí ẹ, o ti send ẹ sí gbogbo àwọn tó wà ní group chat ẹ, o ti send ẹ sí wọn, wọ́n ti send ẹ̀ síra wọn débi pé ó ti ń lọ. Ìwọ náà dẹ̀ sọ wípé o mọ̀ wípé tó bá pẹ́ tó bá yá, fídíò yẹn máa jáde. Ẹ jẹ́ kí fídíò jáde. After disgrace, wetin remain? Mo béèrè lọ́wọ́ yín ni o. After disgrace, wetin tún wá ló tún remain? Mo béèrè ní. Òun ló lára ẹ̀, nǹkan tó bá wùn ló lè fara ẹ̀ ṣe, nǹkan tó bá wùn. Ó wá ní kò ní case ẹ tó bá onínọ́mbà onítọ̀hún lọ́wọ́, ó ṣe fídíò lẹ̀ wọ́n bó tiẹ̀ ṣe ń ṣe tó fẹ́ ní ìfúnpá lórí ọ̀rọ̀ lọ́rọ̀. High blood pressure is real fa, high blood pressure is real. Ó wá ń ṣe bí ìgbà tó yẹ pé Ọlọ́run ti mọ́ta ilé ẹ lọ́wọ́, Ọlọ́run ti mọ́ta ilé ẹ lọ́wọ́. Ah, ó ń ṣe bí ìgbà tó yẹ pé nǹkan tó ń ṣe, nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, nǹkan tó ju òrírí ni. Ẹjọ́, nǹkan tó ju òrírí ò ní wá sílé ayé. Ó ń ṣẹlẹ̀, a kò lè má tí ì rí, a lè má tí ì gbọ́ ni. Ó wá ń ṣe bí ìgbà tó jẹ́ pé, ah, ó ti mú kòbókò dání, bó ṣe ń fi wọn níwájú ló máa máa fi wọn lẹ́yìn, ló máa máa fi wọn lọ́tún, ló máa máa fi wọn lọ́sì. Bó ṣe ń ṣe nìyẹn. Òun sọ̀rọ̀ bí Elédùmarè. Ìwọ kọ́ ló dá Sisi Alágbo, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá Akeem, engineer Akeem, ìwọ kọ́ ló dá wọn. Ó wá ń sọ̀rọ̀ bí Elédùmarè, bí ìgbà tó yẹ pé àníṣe o, à, ohun tó sọ yẹn, ìwọ máa ń wo sàkún èèyàn ni. O máa ń wo sàkún èèyàn. Ẹni ń wo sàkún èèyàn tí ò rí sàkún ara ẹ̀, ẹni tó ń wo sàkún èèyàn tí ò rí sàkún ara ẹ̀, òrí tí ò rí ara ẹ̀, ẹni tí ò rí ìpàkọ́ tiẹ̀ tó wá ń rí ìpàkọ́ onípàkọ́. A lot ló ń ṣẹlẹ̀. Mo sọ fún yín, mo ní ohun tí ẹ̀lẹ́gbẹ́ má fi lọ àwọn ọmọlàkejì yẹn. Fabẹ́rẹ́gún ayín kẹ́ tó fi gún ọmọlàkejì yín. Fabẹ́rẹ́gún rẹ̀. Sisi Alágbo ń ṣe family ẹ̀, kì í ṣọmọ ẹ̀, kì í ṣàbúrò ẹ̀. Bó bá ṣe òun ló ṣe lè ṣe live ẹ̀, òun ló ní live ẹ̀. Ó dẹ̀ ní right kó gbẹ́nu ẹ láti máa pè ya Sisi Alágbo jáde. Ṣé wọ́n jẹ́ bàbá Sisi Alágbo ni, àbí wọ́n jẹ́ gbọ́n yẹ, àbó jẹ́ bí wọn tó ń sọ wípé kán bọ́ síbí, kán bọ́ síbí? Àyà máa ń kọ ẹ̀yin èèyàn gan. Ẹ dẹ̀ máa ń believe pé nǹkan tẹ́ bá ṣe, ẹ ṣe ni. Nǹkan tẹ́ bá ti ṣe, ẹ believe pé ẹ ṣe, kò sẹ́ni tó fẹ́ mú yín. Ẹ dẹ̀ máa rántí Ọlọ́run. Ẹ rántí Ọlọ́run, ọba adákẹ́dájọ́, ọba tó ń wo ẹ̀dá wọn, ọba tó yẹ pé báwo èèyàn bá dáadáa, ẹ máa bọ́lọ̀ níbi tá ẹ fi sí. Táwọn èèyàn bá dáadáa, tún máa bọ́lọ̀ níbi tá a fi sí. À ń ṣe pamọ́ ni, kò sáṣegbé. Tó o bá lè pa èkùrọ́ lójúgun ọmọ ọlọ́mọ, máa rántí pé máa pa lójúgun ọmọ tiẹ̀ náà, tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. À ń ṣe pamọ́ ni, kò sáṣegbé. Èlò ti ìyá lọ́mọ mi ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́nu mi ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ kì í ṣe òun ló ṣe ẹ̀ṣẹ̀ yẹn. Àwọn tó ti lọ lọ́ ti jayé wọn máyè, wọ́n ti jayé àwọn ọmọ wọn, wọ́n ti jẹ́ máyé. Gbogbo èyí táwọn ọmọ wọn lè fi ráàánú, gbogbo wọ́n ti kó gbogbo ẹ̀, wọ́n ti jẹ́ tán, wọ́n ti jẹ́ tán. Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Kí ló ń pè ya Sisi Alágbo? Òun bọ̀ wá bá wọn part two. Kí ló fẹ́ ṣe part two fọmọlọ́mọ fún? Kí ló fẹ́ ṣe part two fún? Mo béèrè ní ọfún ìyá tó ní òun bọ̀ ta ìyá ẹ̀ náà ó mọ Sisi Alágbo jẹ́ ń bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ tó ráwọn wèrè sórí orí social media. Ọgbà wèrè ni sórí rà Sísátù Muhammadu yìí ń sìn, ara àwọn wèrè orí social media ni. Ọgbà wèrè gidi ni, ọgbà wèrè ni. Wọ́n ríran, wọ́n ti fọ́ lójú. Ọlọ́run sì ti sọ, Ọlọ́run ti kó lè dún èmi torí Ọlọ́run ti sọ nígbà àwọn tó rán wá gan pàápàá tó wá jíṣẹ́ tó jáwọn òjíṣẹ́. Ṣe gbọ́dọ̀ sí ẹ gbọ́dọ̀ sí wọn lẹ́nu? Ṣe gbọ́ ni ẹ ní gbọ́? Ẹja tó máa nù lọ́rọ̀ yín kò ń gbọ́ fèrè ọlọ́dẹ. Àmọ́ torí àní sọ wípé ẹ ní gbọ́, ká má sọ, a máa máa sọ nítorí ọlá àwọn tó máa gbọ́, tó máa ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ ilé ayé wọn la ṣe máa máa sọ. Ọgbà wèrè lórí social media, oríṣiríṣi wèrè ló wà ń bẹ̀. Tẹ́ bá ń gbọ́ àwọn ẹ̀gbẹ́kẹ́gbẹ́, ẹ̀gbẹ́ káwáyín, tẹ́ bá ń gbọ́ ẹ̀gbẹ́ káwáyín, ẹ̀gbẹ́kẹ́gbẹ́, àwọn tọ́rọ̀ wọn látúnṣe nìyẹn. Àwọn ẹ̀gbẹ́kẹ́gbẹ́, ẹ̀gbẹ́kẹ́gbẹ́, ẹ̀gbẹ́ káwáyín. Àwọn wèrè tútù wà tó ṣẹ̀ṣẹ̀ já, tó tí ìwọjà. Àwọn kan ti wọjà tó yẹ pé kò sí ohun tẹ́lẹ̀. Oríṣiríṣi wèrè ló wà. Ọgbà wèrè gidi ní social media o, ọgbà wèrè gidi ní. Oríṣiríṣi wèrè dẹ̀lẹ́ máa máa rí. Irú wọn là Sísátù Muhammadu yìí sìn. Ṣẹ̀ríran ṣẹ̀rí pé sálárò gidi, torí tí kò bá sálárò ni. Ẹjọ́, ṣé mo fokùn wọ wá bí? Ṣé mo ní dandan kó wá gbọ́ ohun tí mò ń sọ kó tó ganu wá? Ṣé mo wá ń ṣẹ́? Mo béèrè ní o. Ohun tó mú òun tó ní ẹ̀tọ́ lórí opinion ẹ̀ láti type ẹ̀ sórí fídíò mi, òun náà ló mú èmi náà tí mo lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ lórí fídíò tó bá wà lórí social media. Mo ní ẹ̀tọ́ láti sọ opinion mi lórí ẹ̀. Ohun tó mú ẹni tó ń gbèjà tó wọ́n lè send fídíò sóhun, wọ́n send ẹ̀ sí ni o, kò sí lórí kíní tó fi òun dẹ̀ wá mú wá fi ṣe fídíò ń ta. Ó lè máa pe Sisi Alágbo kó bọ́ síbí, ó lè máa pè ya Sisi Alágbo tí òun ṣẹgbẹ́ kó bọ́ síbí. Alábòsí ni yín, alábòsí, ojú yín dẹ̀ máa bó.
Alábòsí inú àrùn yín pẹ́, alábòsí yín máa kọ́lé, alábòsí yín máa bímọ, alábòsí yín máa láya, gbogbo nǹkan mèremère alábòsí yín máa ṣe. Ṣùgbọ́n alábòsí ò ní látúbọ̀tán. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Àtúbọ̀tán alábòsí ò ní da. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, pàtúbọ̀tán yín ò ní da. Ẹ fẹ́ràn àbòsí, ẹ fẹ́ràn ọ̀tẹ̀. Ẹ máa rí òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀ nílẹ̀ báyìí, ọ̀tọ̀ ni tẹ́ ẹ máa máa sọ. Ẹ máa rí òtítọ́ ọ̀rọ̀ báyìí, ó máa ṣòro láti sọ fún yín. Àmọ́ Ọlọ́run á dá, Ọlọ́run á dá, á dá, á dá, bàbá mi lókè á dá o, ó ní bàjẹ́. Ẹ ṣáà ń rọ, ẹ fẹ́ fi ọgbọ́n ọgbọ́n kẹ́ fi káwọn èèyàn lómi ọbẹ̀ jẹ. Ọlọ́run á dá o ee. Torí àwọn tí làákàyè wọn ò bá gbọ́ gbogbo òṣì tẹ́ ń ṣe, òṣì tẹ́ ń ṣe bí ẹran tó ṣẹ́ níwò tó lóṣì lẹ́ ń ṣe, wàláhì òṣì lẹ́ ń ṣe. Ṣùgbọ́n àwọn kan wà làákàyè wọn ò gbọ́ òṣì tẹ́ ń ṣe yẹn. Ohun tẹ́ ń sọ, àwọn míì dẹ̀ believe pé àwọn ní fun. Láti ibi fun, àwọn náà máa ṣe kí ni? Wọ́n á máa di ara yín. Ohun tẹ́ ń ṣe yẹn á máa wọnú orí wọn débi pé á kó sí wọn lójú, á kó sí wọn lórí. Wọn ò ní mọ ohun tó ń ṣe mọ́. Ẹlẹ́nu ẹnu dùn ún rojọ́ ní ẹnu dùn ún rẹ̀ fọ́. Do as I say, don't do as I do. Tí ó bá jẹ́ pé Ọlọ́run jẹ́ ká máa rí gbàyà ara wa ni, ká máa rí ohun tó ní kálukú ń ṣe ni, social media, ilé ayé gan á mọ́ tó ní kọ́níkọ́ní ló máa mọ́. Torí tẹ bá ti yọ Ọlọ́run kan báyìí, lọ́ máa ti rí yín, wọ́n á ti rí ṣe ọwọ́ yín, wọ́n á ti rí wà yín, wọ́n á ti rí ṣe sí yín. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe pátá ni wọ́n máa rí. Àwọn èèyàn á wá mọ̀ bóyá ẹni táwọn ń dúró dè níyìn ni, àbẹ́ni téèyàn ń sá fún niyín, bóyá ẹlẹ́tàn níyìn ni, àbólóòótọ́ níyìn. Ẹlẹ́tàn ní púpọ̀ nínú yín, púpọ̀ nínú yín worst ju Sisi Alágbo lọ. Ẹ worst sórí ẹlòmíì tí wọ́n bá gbé wá sí orí social media, ẹ máa sọ̀kò pa ni. Níbi tẹ́lòmíì worst dé, níbi tí ẹlòmíì tó worst dé, níbi tí past ẹlòmíì tó bá tẹ́lòmíì tí past ẹ̀ bá jáde, ah, kò ní ṣe é kó, kò ní ṣe é sọ, kò ní ṣe é kó, kò ní ṣe é sọ. Níbi tí past ẹlòmíì tó worst dé, ṣùgbọ́n wọn náà máa ra kakaka mọ́ àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n máa ní kọ́ mórí wá kọ́ fẹsẹ̀ lẹ̀, wọ́n máa ní pẹ́pẹ́sẹ́ ńkọ́ kìíní kan tó ń ṣe. Ẹjọ́ ń bọ́lẹ̀ tí ìtọ́mọ ti yín dé tẹ́fẹ́ tọmọ ọlọ́mọ. Ká tiẹ̀ dúpẹ́, ìyá Sisi Alágbo ó ti tọ́mọ tiẹ̀ débì kan báyìí, ó ti tọ́mọ tiẹ̀ débì kan. Ọmọ náà sì ti mọ̀ èyí tó sọ fún tó gbọ́, èyí tó sọ fún tí ò gbọ́. Ẹjọ́ wádà kò dá, ṣèbí ìyá ẹ̀ ló bí lọ́mọ, ṣó ṣe é fowó rà ni? Mo béèrè ní o, ṣé ìyá ẹ̀kọ́ ló bí lọ́mọ? Ẹjọ́, ṣé ìyá ẹ̀ máa á gbé Sisi Alágbo lẹ̀, á wá gbé ọmọ tiẹ̀? Mo béèrè ní o. Àbí wọ́n fẹ́ fún ìyá Sisi Alágbo lọ́mọ tiẹ̀ kó fi ṣọmọ? Ó dá kò dá, kò ṣeé fowó rà. À, ìyá ò ṣe pààrọ̀, bẹ́ẹ̀ lọ́mọ ò ṣe é pààrọ̀. Ẹjọ́, ṣé kí ìyá Sisi Alágbo kó wá pààrọ̀ Sisi Alágbo, kó gbé wọn ni, kó gbọ́ ọmọ tiẹ̀ lẹ̀? Mo béèrè lọ́wọ́ ẹ ní o. Tòró bọ́ sórí social media, ó bẹ̀rẹ̀ sí ní lè ṣan, ó bẹ̀rẹ̀ sí ní lè ṣan. Mo kàn tí ẹ̀ ń wo, mò ń rẹ́rìn-ín pé kí ló dé? Ṣé òun bá yàn jà ni? Ṣé wà á ti mo kọ́ wò pé àbíjà túnde ni? Mo sáré lọ wò pé Sisi Alágbo adẹ̀ ti sọ fún pé má jà fún space ọjà ẹ̀. Advice tèmi nìyẹn, òun ló ń kan àwọn èèyàn lára. Abára àwọn bíi ń kan wọ́n lára ni. Bẹ́ẹ̀ ni èmi ò bá yàn jà, mo lè advice yàn ní pé ẹ má jà o, ẹ má jẹ́ kí ìjà kó gbé owó yín dànù o. Ìjà òun jẹ́ kéèyàn rójú ráyè ṣe lé ayé ẹ o. Ṣé ti bá tún advice yàn bẹ́ẹ̀ yẹn ń sìn, orí á tún máa wá fọ́ wọn, orí á máa fọ́ wọn, àrùn á máa dùn wọ́n, gbogbo nǹkan á máa ṣe wọ́n. Wọ́n wá láwọn ń ro kúrò mi. Ẹni bá ro kúrò mi, ẹni ro kúrò mi, ibi á bá o. Ìyá yín àti bàbá yín àtẹ̀bí yín pátá ló máa kú. Gbogbo ẹni bá ti rorò mi, ó máa jẹ́ tiwọn ni. Tó bá rò láàárọ̀, á jẹ́ tiwọn lọ́sàn-án. Tó bá rò lọ́sàn-án, á jẹ́ tiwọn lálẹ́. Tó bá rò lálẹ́, á jẹ́ tiwọn lóru. Tó bá wá jí lóru, tó bá rò, á jẹ́ tiwọn ní kùtù àì bìjà ìlà haúlẹ̀ wàlá kùwátà ilá bìlá àlẹ́ òrazim. Ọlá àti tóbi Ọlọ́run. Àdàbí tí n bá ro aburú ní èèyàn rí, èmi òun ní ká burú ṣe, kódà kí n máa bẹ́ẹ̀ jà ní ìjà ní kí nǹkan ẹ bàjẹ́. Ọlọ́run ò ní ba nǹkan wa jẹ́. Kí n máa bẹ́ẹ̀ jà gan, mi lè ní kí nǹkan ẹ bàjẹ́. Ìwọ tó bá wà rò débi pé wá ro pé ikú ló wá rò nù, owó tó máa kú. Kò sì gbà téèyàn bá kú lẹ̀ báyìí, tó bá sin, àìmọye àwọn tó ti kú sára, àwọn ọmọ, àìmọye àwọn tó yẹ pé kòròfo ni wọ́n tó ń rìn káàkiri, wọ́n ti kú sára. Ohun tẹ́ bá ti rò máa jẹ́ ti yín. Àdàbí tó bá yẹ pé lórí ìkànnì mi yìí, mo gba owó lọ́wọ́ yín tí mo fi ra fóònù, owó yín ni mo fi ń sanwó data, àbí mo wá mọ̀ yín rí, àbí nǹkan kan wá dèmi àti yín pọ̀ rí. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ ohun tó jẹ́ ẹ̀tọ́ wípé lórí social media o, tó o bá ti wà ń bẹ̀ o, ohun tá a bá ti rí, connection connection ni. Ohun tá a bá ti rí, káwa náà sọ lé, ká sọ̀rọ̀ lé lórí. Tó bá jẹ́ ohun tí social media wà fún nìyẹn, tẹ́yìn tẹ́ jẹ́ ẹ̀hún kí láti ń pè semi illiterate, ẹ̀yin semi illiterate, ẹ̀yin educated illiterate, different type of illiterate, tẹ́yìn máa wá wá sórí ẹ̀, tẹ́ máa ní ẹnìkan ṣe sọ̀rọ̀, ẹnìkan ṣe ṣe báyìí, ẹnìkan ṣe ṣe báyìí. Ẹjọ́, ṣé ńgbà tó tẹ́ máa tẹ ẹ̀hún fóònù yín tẹ́ gbé dání, tẹ́ máa tẹ̀, ṣé agboolé yín lẹ tẹ̀ síbẹ̀ ni? Mo béèrè ní o, ṣé agboolé yín lẹ tẹ̀, àbí Facebook, àbí bàbá dúdú, àbí bàbá búlù? Ẹ ṣé agboolé yín lẹ tẹ̀ síbẹ̀, kábà ní agboolé yín la já sí ibẹ̀ láti ń sọ̀rọ̀? Àbí mo wá sẹ́nu ọ̀nà yín 2 by 2 lé tẹ́ kọ́? Ṣé bẹ́ẹ̀ ni mo ti wá ní tí mo wá béèrè ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé yín? Mo béèrè ní o. Àmọ́ wọ́n tó o bá ti tẹ bàbá Facebook, tó ti tẹ social media, tó ti bọ́ sínú agboolé social media, àgbáyé ló bọ́ sí, àgbáyé ló bọ́ sí. Anybody ló lè sọ̀rọ̀ ńbẹ̀. Ohun tó bá wọn anybody ló lè fẹnu ẹ sọ. Everybody, ohun tó bá wọn lèèyàn lè sọ. Wàá kàn mọ nǹkan tó máa sọ ni. Má defame èèyàn, má defame èèyàn. Ṣùgbọ́n pé ká dá sọ̀rọ̀, ẹ lè ní ká má dá sọ̀rọ̀ o. Ohun tó bá ti mẹ́yìn tẹ́ ń comment, ẹ̀yin náà ń dá sọ̀rọ̀ ni. Ohun tó bá ti mú yín tẹ́ tán kámẹ́rà síra yín lójú, ẹ̀ ń dá sọ̀rọ̀ ni. Ẹ lè wá sọ pé kẹ́yìn sọ opinion yín, kẹ wá ní káwọn kan gbẹnu dání tá a lẹ̀ yín. Ẹ̀yin ní kẹ má wá sórí fọ́nrán mọ́.
Ẹni tó bá ti mọ̀ pé nǹkan tá à ń sọ kò bá òun lára mu, kó ṣe kí ni, kó wà kápásì. Torí agbolé tèmi mo wà, ẹnu ọ̀nà ilé mi ni mo wà. Àjọ kọ́lé sórí social media ni. Bẹ́ẹ̀ ni, àjọ ní ṣọ́ọ̀bù ń bẹ̀ ni, àjọ ní room ń bẹ̀ ni, àdẹ̀jọ kọ́lé síbẹ̀ ni. Tí n bá wà lẹ́nu ọ̀nà ilé mi, tó wá ń sọ wípé báwo ni mo ṣe sọrùn lẹ́nu ọ̀nà ilé mi, ṣọmọ pọ́ ti kàbùkù, alábùkù rí wọ̀ wà, alábùkù rí wọ̀ wà, ẹlẹ́tẹ̀ẹ́ rí wọ̀ wà. Torí kò yé mi, ohun tí ò yé mi òun ni mo wá béèrè o, ipe ẹjọ́, ṣé òun nìyá Sisi Alágbo ni? Àníyá Sisi Alágbo tó fẹ́ wá fún ẹjọ́, ẹ jẹ́ kó sọ nǹkan tí ìyá Sisi Alágbo ṣe. Bó ṣe òun ló ṣe tọ́mọ ẹ̀, bó ṣe òun ló ṣe tọ́mọ ẹ̀. Ó dẹ̀ ti tọ́ ọmọ ẹ̀, Ọlọ́run ti ṣe wọn, ọmọ ti wà láyà rẹ̀, ó ti gbọ́n, ó ti mọ̀ tún lọ́tún, ó ti mọ̀ sí lọ́sì. Tí ìyá ẹ̀ bá wá bá sọ tí ò bá gbọ́, tí wọn náà bá sọ tí ò gbọ́, ṣé ti pa ní òde fọmọ ọlọ́mọ lọ́rùn sílẹ̀? Kí n tiẹ̀, kí n tiẹ̀ tí ẹ lọ mójú táwọn ti tiẹ̀ náà nà, ẹ jẹ́ kó dìgbà náà nà kó tó fọmọ bà fọ́ṣù. Èyí tó wá dùn ẹ́ níbẹ̀ gangan gan, òun ni mo fẹ́ kó kókó kó mú jáde, kó analyse ẹ̀ bó ṣe jẹ́. Ṣùgbọ́n tó bá yẹ pé torí ìtìyà Ikímọ̀ ẹ̀, ìyá Ikímọ̀, congratulation, gbọ́ congratulation, ìyá Ikímọ̀, má lọ mójútó ṣe ń ṣe pọpọ́ọ̀fù kó tó ń tà, máa lé ẹnjìníà kiri. Tó bá jẹ́ pé lóòótọ́ ń tọkọ ẹ ṣe fún ẹnìyẹn, kò jẹ́ kó rí tiẹ̀ rò mọ́, ó jẹ́ kó fèsì àwọn ọmọ ẹ, kó fèsì iṣẹ́ ni. Ó lè move on, ó lè move on yẹn, bóyá nǹkan míì wà ń bẹ̀, bóyá nǹkan míì wà ń bẹ̀ ni. Ó lè move on. Ọlọ́run ti ṣàánú ẹ̀ náà, wọ́n dáwó fún ẹ, wọ́n ra fóònù fún ẹ, wọ́n ṣe gbogbo ẹ̀ fún ẹ. Kí ló dé tó lè move on? Bó jẹ́ the hairdresser náà ló fẹ́ padà sí, padà sí the hairdresser, ta irun. Oríṣiríṣi àwọn èèyàn ló ń ṣe business wọn lórí social media. Taari ta irun, ṣe nǹkan, ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, kò ṣe lórí ẹ̀. Ó dẹ̀ ti ń tajà, kí tún wá ní wàhálà? Kí ni wàhálà ti tiẹ̀ ẹ? Tó bá jẹ́ kó forí ẹ̀ fún àgbọn, kó o tó lọ mójútó àwọn ọmọ ẹ, kó ní kó mórúkọ ẹ kúrò lẹ́nu, kó move forward, kó ṣe ilé ayé ẹ, kó mójútó àwọn ọmọ ẹ, káwọn ọmọ ẹ dé èèyàn kan jẹ́ èèyàn, kan jẹ́ èèyàn. Ó sì ń ṣọ́ gbogbo pálapàla kiri orí social media and congratulate, congratulation. Ẹ kò ní gbá, kò dáwọ́, kò ní kòkò bàbá sàṣù. Ẹ bá ti lówó fún ìwọ náà sì wà ń bẹ̀ ń tí ò bá ní olè fún ẹnjìníà òkúkú bínú sí fún ní nǹkan tí ò bá ní. Tó bá lè yẹ pé toró jẹ́ APC ni, ẹnjìníà ni, ẹ jẹ́ ká tún gbọ́. Bó bá jẹ́ yẹn náà ni, ká kúkú mọ̀ pé toró òṣèlú lẹ́fẹ́ fi mú, ká mọ ibi tẹ́ ti mú. Tó bá lè jẹ́ pé ó jẹ́ torí pé ó ti change sí ẹ̀ content creator náà ni, ká wò ó pé àbí torí kò gbéṣẹ́ wá mọ́ ni, àbí torí kò godmother mọ́ ni. Tó bá jẹ́ yẹn náà ni, ká mọ̀ yìí tó jẹ́ gangan gangan tó ń dùn ẹ́ ń bẹ̀. Tó bá lè jẹ́ fídíò tó gbé wá náà ló fẹ́ ṣe kí ni, ló fẹ́ dúró lé lórí, ìyẹn náà lè ó ti ń pín kiri, ó ti ń pín kiri, because ó wà lórí comment lóríṣiríṣiríṣiríṣi táwọn kan ní àwọn ti get ẹ̀. Mo rí insta, mo rí ẹ̀hún kí ló ti ń pè àwọn èèyàn tí wọ́n ń kọ́ tọ́ láwọn ti rí, àwọn get ẹ̀, àwọn ti rí, àwọn get ẹ̀, tó ní kálukú ń kọ́ jáde. Definitely ẹ ti ń pín káàkiri náà nìyẹn, ẹ ti ń pín káàkiri ni. Wá ní wàá fún ládírẹ́sì ẹ̀, wàá fún nọ́mbẹ̀, kí ló kàn pẹ̀lú àti fún ládírẹ́sì ẹ̀? Sisi Alágbo, bó ṣe ń tajà ẹni, kó máa ta ẹ̀jẹ̀, kó máa sọ̀dí wùkẹ̀wùkẹ̀, kó máa ìwọ ló ní live ẹ. Wọ́n lè advice ẹni, wọ́n lè advice ẹni. Kódà bọ́ bá rí fídíò, kí ló fẹ́ ṣe sí ìbọn ló ní live ẹ̀? Ṣé wọ́n ló gbé wá bẹ̀ ni? Àbọ́kọ ẹ ló gbé wá bẹ̀? Àbáwọn ọmọ ẹ? Ṣe bóun ló fi live ẹ̀ ṣe nǹkan tó wù ú? A lot of àwọn èèyàn ló ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe yìí torí pé àní sí àrígbáyà ni. Ẹlòmíì worse ohun tí ẹlòmíì ń ṣe, ó worse ju nǹkan tí Sisi Alágbo tẹ ló ṣe yìí lọ ní ohun tẹ́lòmíì ń ṣe tó worse gidigidi. Ṣùgbọ́n náà ló mẹjọ́ dá ẹṣin bàbá Bándélé, ọba arínúròdì, olùmọ̀ràn ọkàn. Ó dẹ̀ ń wẹ̀dá nírọ̀ ni. Ìjọ tó bá máa kó gbogbo èsì gbogbo ohun tá à ń ṣe fún wa, kò sẹ́ni tó máa dá dúró, kò sẹ́ni tó lè dá dúró. So òun ló máa ṣèdájọ́, kì í ṣe ẹnìkankan. Ó bá gbé fídíò wá, àwọn èèyàn bá gbogbo àwọn kan ti ń sọ sórí social media, wọ́n sọ wọ́n mẹ́nu kó bẹ́ẹ̀ náà ni. Ṣọlá nìkan tó sọ tó kú síbẹ̀ ni? Bó béèrè ni o. Ṣọlá nìkan tó sọ tó kú síbẹ̀? Àwọn míì gan gbàtẹ́ tún sọ ẹ̀hún fídíò wọn síta ẹ̀ níbi tó ti ń jàṣepọ̀, ìgbà tẹ́ tún sọ síta, lọ́lọ́run tó wá ránṣẹ́ oore sí wọn. Ọlọ́run bá ìgbà tẹ́ pé owó ẹlòmíì inú ìdọ̀tí ló wà, ọmọ ẹlòmíì inú ìdọ̀tí ló wà. Bó ṣe wọn Ọlọ́run ló ń ṣe nǹkan ẹ̀. Torí ẹ̀yin wá wà níbi tó ṣe kinní kan yẹn, ẹ ti wà níbi tó ṣe kinní kan, Ọlọ́run tó yín mọ́ bẹ̀. Ìyẹn ò sọ pé ẹ mọ́ kànga kànga náà. Ṣé ìyẹn lẹ́ mọ́ kànga kànga ni? Kò lẹ́ mọ́ kànga kànga. A lot of video, a lot of àwọn nǹkan ló máa ń send sẹ́mi pé ìwọ tó ń sọ̀rọ̀ yìí, a lot nǹkan ló ti kó wá fún mi pé èmi lèmi ò ń ṣe, èmi ò sí ìdí yẹn. I'm not for that. Ẹsẹ̀kẹsẹ̀ ni máa ń delete ẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ni. I'm not in for that. Ẹlòmíì ló máa pè mí, máa pè mí tí bá gbé kọ́ ẹ, àwọn fẹ́ sọ nǹkan fún mi ní káwọn ṣe nǹkan báyìí, nǹkan báyìí. Mo ní kò kàn mí, kò káyé. Tèmi ni pé tí n bá rí nǹkan tí ò dáa, kí n sọ. Tí n bá lè ti sọ, mojúmójú pé kò ń bẹ́ẹ̀ nìyẹn. Mi ní time. Èmi náà tí nǹkan bá ṣẹlẹ̀ ẹ, àwọn mọ̀ nípẹ̀, àwọn fẹ́ sọ fún mi, mo ní mi ní interest. Ìyẹn kọ́ ni mo bá wá, torí tèmi fúnra mi tara mi gan mi ì tí ì ràn tán débi tí fẹ́ máa rán lọ́rọ̀, ká máa pe Síkírá, ká máa pe Síkírù, ká wá jókòó kalẹ̀ bí omi ọkà, bí omi adágún, ká máa gbọ́ story oní story. Nígbà tó yẹ pé story tèmi gan ó ń bẹ lára mi, story tèmi gan ti bá ní kí n máa sọ, wàhálà mi ì lè sọ tán. Mo sì ní mo ní fẹ́ sọ story kan, mo fẹ́ gbé wá nǹkan nǹkan, mi ì tí ì ní time nítorí tí bá ti bẹ̀rẹ̀, mo fẹ́ kí n sọ bóyá oyún kìíní ni, ìjọ mélòó ni kí n fi sọ, ká lè advice ara wa, ká mẹ́nu kò mẹ́. Àmọ́ torí pé kò sáyè fún mi, mi ì tí ì rán tara mi tán. Màá máa rán tẹni ẹrẹni lórí kí ni èlò lọ́fẹ́ fún mi tọ́lọ́run ò lè ṣe fún mi. Ìrànlọ́wọ́ Ọlọ́run lèmi máa ń wá, ìyọ́nú Ọlọ́run ni mò ń wá. Ìwọ̀nba tó bá lè ṣe fún mi, alhamdulillahi rabbil alamin. Torí òun lọ́ba tó ń tó ẹrú, òun lọ́ba tó ń tó ẹ̀dá, òun ló ń bá ẹ̀dá gbé ẹrù ẹ̀dórí. Kò sẹ́ni tó lè gbé, kò sólówó náà tó lè sẹ́ni tó lè so èèyàn dolówó, kò sí olówó náà tó lè so èèyàn dolówó tí ò bá ti ṣe pé wà nínú kádàrá ẹ̀ bóun ló máa sọ dolówó tó ti kó ti gbé wáyé. Kò sí ẹni tó lè sọ̀yàn dọlọ́rọ̀ àfi tó bá ti wà nínú kádàrá wípé òun ló máa sọ dọlọ́rọ̀. So gbogbo yẹn, ẹyẹ ẹyẹ ṣẹ̀rùbára yín, ìrànlọ́wọ́ Ọlọ́run ní kẹ́ wá.
Torí pé ọmọ ànábì Ádámù aṣàdéhùn yìí, àdéhùn ni wọn. Ọlọ́run nìkan lọ́ba tó ń ṣàdéhùn tí kìkì yẹ. Èmi ò fọ́ tipẹ́tipẹ́ bá jẹ́ yẹn ni àá, a lot, a lot, a lot, a lot wọ́n máa ń gbé wá, ṣùgbọ́n mi ò ráyè. Máa ń sọ fún wọn ni tí bá tiẹ̀ ti dáàbò wọn question mi, ti má dábẹ́ lòmíì báyìí, wọ́n ní òkè alájà máa pè yín, máa ní kò sí problem. Mímọ̀ pé wọ́n ń já pa lọ nìyẹn, kò dẹ̀ káyé. Mi ìdẹ̀ nídìí láti pè wọ́n padà. Mi ìfẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ ní onílé. Ohun tó bá ti wá sórí social media, mo ti dá sí, mo ti mẹ́nu mi kúrò mẹ́, mo tún ti mú forward ní tèmi. N bá rò tó ọ̀rọ̀ ń bí ọ̀rọ̀ kan kí n sọ. Ẹ bá bú mi, kò káyé. Bọ́lọ́mù ò bá ti bú mi, ẹ bá ṣépè, kò káyé. Bọ́lọ́mù ò bá ti ṣépè fún mi, kò sí ohun tẹ́ ṣe tó kàn mí, torí pé mo ní Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mi ìdẹ̀ ní ṣàbòsí fún yàn, mi ìdẹ̀ ní rí òótọ́ ọ̀rọ̀ bílẹ̀ báyìí kí n máa wá wọnú gbọ́dọ̀. Ọlọ́run ò jẹ́. Bí n bá ṣe rí, mo ti sọ, mo ti sọ, mo ti kó ń bẹ̀ nìyẹn. Wá ní ẹ òkè òun tú àṣírí gbogbo èyí tó sọ yìí nǹkan, ò tí ì táṣírí, ò tí ì tó àṣírí. Ẹ ṣẹlẹ̀ yìí náà tó gbé èèyàn ṣubú, béèyàn bá fẹ́ ṣubú á ṣùgbọ́n tọ́lọ́run bá gbé ṣubú lọ́mọ èèyàn ń gbé ṣubú. Gbogbo èyí tó sọ kalẹ̀ yìí náà ti tó kẹ̀dá ṣubú, ó ti tó.